والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد صلى الله عليه وسلم. Adá ọpẹ́ fọ́lọ́run Ọba, àlékún ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run Ọba kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tí ó máa ń wá ní tó máa ń wáyé ní báyìí ní gbogbo oṣooṣù, pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run, òní tún ní ìdánilẹ́kọ̀ọ́ mi. Adúpẹ́ fọ́lọ́run Ọba tí ó dá ẹ̀mí wa sí. Òun náà níbi àná yìí, nígbàtí a ṣe ìjókòó ìgbẹ̀yìn, òun ló lágbà pé ó fẹ́ máa ju ọ̀sẹ̀ kan lọ yìí. Àláfíà ló ń jẹ́ bẹ́ẹ̀. Kọ́lọ́wà kí ó ṣe àlékún àláfíà fún wa. Kókó ọ̀rọ̀ tí a máa gbé yẹ̀wò lónìí, òun náà ni èyí tí a ń bá bọ̀ ní ìjẹ́jọ́, wasatiyyatu ahli sunnati wal jama'a bayna al-khawarij wal murji'a. Ìwà láàrin ahli sunna àbí ìṣedédé wọn láàrin àwọn ìjọ tá ń pè ní khawarij àti àwọn ìjọ tá ń pè ní murji'a. Eléyìí ni ó máa tẹ̀síwájú tí wọ́n bá sọ lọ. Ẹni tí yóò jẹ́ olùbánisọ̀rọ̀ wa náà, àwọn náà ni àfáwà al-Ustad Abdulrazak Abu Sofiya tá a máa sí Àfẹ́jìwò náà.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. معاشر المستمعين الكرام، دونكم مني أزكى تحية قائلا السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba tí ọpẹ́ tọ́ sí, òun náà ní Ọlọ́run Ọba tá a dúpẹ́ fún. Atọ́rọ àlékún ìkẹ́ Ọlọ́run Ọba àtúrí ajẹ́jẹ́ tán Ọlọ́run Ọba fún aṣíwájú ẹ̀dá Nabi sallallahu alayhi wa sallam àti àwọn aráàlú Ànábì àtàwọn sàhábà ẹ̀ àti gbogbo olùjọ́sìn ọba pẹ̀lú Ànábì sallallahu alayhi wa sallam títí di ọjọ́ gbọdọ̀ qiyama. Ẹ̀rí eléyìí tí a gbéyẹ̀wò lọ tí a tún máa tẹ̀síwájú lórí àlàyé nípa àlámọ̀rí náà, òun náà ni Wasatiyatu ahli sunnati wal jama'a bayna al-khawarij wal murji'a. Ìwà láàrin gbùngbùn ahli sunnati wal jama'a láàrin àwọn khawarij àti àwọn al-murji'a. Kí ni àgbọ́yé pé ahli sunnati wal jama'a wọ́n wà ní àárín gbogbo àwọn fírọ̀kù méjèèjì yìí? Ma mafhumu wasatiyyati ahli sunnati wal jama'a bayna hatayni al-firqatayni ad-dallatayn? Kí ni àgbọ́yé pé ahli sunnati wal jama'a wà láàrin àwọn ẹgbẹ́ méjì tí wọ́n jẹ́ ẹgbẹ́ ànà yìí? Òun náà nìkan tafẹ́ kí a gbàgbọ́ yìí ẹ̀, nítorí pé ọ̀ràn yẹn ló jẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa láti máa àqídàtu ahli sunnati wal jama'a. Ó sì jẹ́ ọ̀ràn yẹn bákan náà láti máa àwọn àqídà tó tako àqídàtu ahli sunnati wal jama'a, ká má bàa máa kó sínú àwọn àqídà yìí. Lẹ́yìn tó yẹ pa máa rò pa wà lórí àqídà ahli sunnati wal jama'a ni tá a dẹ̀ ti jáde kú mẹ́. Sọ̀rọ̀ yẹn ní fún wa ká mọ àwọn nǹkan wọ̀nyí. Téèyàn bá máa ń tó tí ọ̀ràn yẹn ní fún yàn kó máa ń tó yẹ kó jẹ, bákan náà kó máa ń tí ò yẹ kó jẹ, kó bá jẹjẹ kú jẹ. Tó bá yẹ pé ẹnu nǹkan tó yẹ kéèyàn jẹ nìkan nìyẹn mà, èèyàn mọ nǹkan tí ò yẹ kéèyàn jẹ, ó súnmọ́ kí ẹni bẹ́ẹ̀ kó máa jẹ ntọ́nà ọba àlékẹ́lá ọ̀fẹ́ kó jẹ, àbí kó máa tiẹ̀ jẹ nǹkan tí ó máa kó palára bá tí ó sì ní máa pé nǹkan tí ó yẹ kó ń jẹ ló ń jẹ. So eléyìí bá ló jẹ́ pọ́nrán yẹn ló jẹ́ ká mọ̀ ta ni àwọn Khawarij, ta ni àwọn al-Murji'a, kí ni àkídà wọn, àti pé kí ni àkídà ahli sunnati wal jama'a àtàwà ló dúró sáàrin méjèèjì yìí. Náà tó bá sọ pé àkídà tó ahli sunnati wal jama'a wà ní wasat, ó wà ní àárín gbogbo. Kí làgbọ́yé wasatiyya yẹn? Ìyẹn ni wípé ahli sunnati wal jama'a wọ́n fi síbi tí àwọn Khawarij tí wọ́n fi sí, wọ́n yapa sí àwọn Khawarij ilé tó pá wọn wà ní ẹ̀gbẹ́ kan. Bákan náà wọ́n fi síbi tí àwọn Murji'a táwọn náà fi sí, ilé tó pá wọn wà lẹ́gbẹ̀ẹ́ kejì. Ahlu sunnati wal jama'a wà láàrin méjèèjì, wọ́n sí lẹ́gbẹ̀ẹ́ yìí, wọ́n sí lẹ́gbẹ̀ẹ́ yìí. La fil 'iri wala fil nafir, la fil 'ir wala fil nafir. Wọ́n sí pẹ̀lú àwọn wọ̀nyí, wọ́n sí pẹ̀lú àwọn ìjọ ẹlẹ́ẹ̀kejì náà, wọ́n wà láàrin gbogbo. So eléyìí báyìí ó ní wasatiyya. Tá máa sọ pé nǹkan wà ní wasat, nǹkan wà láàrin gbogbo, ìtumọ̀ ní pé yushbihu hadha wa yukhalifuhu wa yushbihu hadha wa yukhalifuhu. Ọjọ́ eléyìí ó ìsún yapa rẹ̀, ó tún jọ eléyìí náà ó ìsún yapa rẹ̀. Now, báwo ni àwọn nǹkan wọ̀nyí, báwo ló ṣe yẹ kó rí? Eléyìí báyìí tí a fẹ́ gbé yẹ̀wò nìyẹn, insha Allahu ta'ala. Eléyìí báyìí fà débi pé àfáwà Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullahu ta'ala, Ahmad bin Abdul Halim Ibn Taymiyyah al-Harrani rahimahullahu ta'ala, wọ́n fi kọ́ odidi tírà kan, wọ́n pè ní al-Aqidatu al-Wasitiyya. Al-Aqidatu al-Wasitiyya, tírà yìí ó ní à ń tìrìtì lọ́wọ́ ní masalasi Fatima báyìí ní gbogbo ọjọ́ Jumu'a láàrin Maghrib sí Ìṣá. So al-Aqidatu al-Wasitiyya ilé tó pé àwọn sáàdù wa Ali Bawa, Abu Hudhaifa, àwọn ni wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn fún wa, àwọn ni wọ́n ń ṣàlàyé tírà náà fún wa láàrin Maghrib sí Ìṣá. Al-Aqidatu al-Wasitiyya, Al-Imam Ibn Taymiyyah rahimahullahu ta'ala ń tán gbà lérò ní pé àkídà tó wà láàrin gbogbo, láàrin àwọn al-firaqu dalla, tó yẹ sí pé àárín gbogbo ló wà, kò ní fi síbi àṣejù, bẹ́ẹ̀ ni ò ní fi síbi àṣetò. Ẹ́ a wà ní WhatsApp, kò ní La tamilu ila janibi al-ghuluw wala ila janibi al-jafa, la ila janibi al-ifrat wala ila janibi at-tafriq. Kò ní fi síbi àṣejù, bẹ́ẹ̀ ni ò ní fi síbi àṣetò, nítorí pé àti àṣejù àti àṣetò méjèèjì anù ni, aburú ni, tọ́lọ́wọ́ bá àlékẹ́lá ò fẹ́ ká débẹ̀ rárá. Ọlọ́wọ́ bá àlékẹ́lá ò fẹ́ ká débi àṣejù, bẹ́ẹ̀ ni ò fẹ́ ká débi àṣetò. Wa kadhalika ja'alnakum ummatan wasata litakunu shuhada'a 'ala an-nasi wa yakuna ar-rasulu 'alaykum shahida. Ọlọ́wọ́ bá àlékẹ́lá ṣe wá ní ìjọ àárín gbùngbùn tó yẹ́ sí pé kò ní jẹ́ aláṣejù, kò dẹ̀ ní jẹ́ aláṣetò, yóò wà ní àárín gbùngbùn, yóò wà ní orí istiqama, ìdúró dédé lórí ẹ̀sìn Ọlọ́run Ọba láì fi sábàlá ṣejù àti àbálà ṣètò náà. Ilé nìkan tí wọ́n ní ká sàlàyé wasatiyyatu ahli sunnati wal jama'a bayna al-khawarij wal murji'a. So gẹ́gẹ́ bí àlàyé tàwa ń bá lọ, ó ní pé ṣe rí al-khawarij wal murji'a, àwọn méjèèjì níbi babul iman, òun wọ́n ti sọnù. Ilé lọ́ba ló jẹ́ pé àfáwà Ibn Taymiyyah rahimahullahu ta'ala tá sọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kan yẹn, wọ́n tún dìde kọ odidi tíra kan tẹ́pẹ́ ní Kitabul Iman. Kitabul Iman, nínú gbogbo tíra tí wọ́n kọ láyé nínú Islam nípa babul iman, kò sí tíra tó dá tó Kitabul Iman, kò sí tíra náà. Gbogbo àfá àpáta ní wọ́n panupọ̀ lórí wípé Kitabul Iman ni o, a la nadhira lahu, kò sí tíra tọ́jọ́ fi babil iman. Tí a bá fẹ́ kà nípa kínákíní àgbọ́yé al-iman, kò sí tíra tó dá tó Kitabul Iman tí Sheikhul Islam Ibn Taymiyyah rahimahullahu ta'ala tó kọ. Eléyìí báyìí wọ́n kọ́ lórí aqidatu ahli sunnati wal jama'a, ká lè mọ̀ kí ni wọ́n ń pè ní al-iman inda ahli sunnati wal jama'a, kí ni wọ́n ń pè ní al-iman inda al-khawarij, kí ni wọ́n ń pè ní al-iman inda al-murji'a. Àwọn fírọ̀kù tó kù nínú àwọn al-firaqu dalla, gbogbo wọn pátápátá nínú wọn níbi tí wọ́n fi sí lórí ọ̀rọ̀ iman. Ẹni tí ò bá sínú khawarij nínú wọn yóò wà ní murji'a, gẹ́gẹ́ bí Mu'tazila ń sìn. Mu'tazila nínú khawarij ní wọ́n wà níbi iman. Jahmiya àwọn wà àti Asha'ira àwọn wà ní ọ̀dọ̀ murji'a níbi ọ̀rọ̀ iman. Bẹ́ẹ̀ náà làwọn fírọ̀kù tó kù náà. Ní Nàìjíríà wọ́n bí báyìí, tá bá ń sọ̀rọ̀ nípa àwọn ẹgbẹ́ tí ń bẹ, àwọn Tabligh àwọn fi sí ọ̀dọ̀ àwọn Murji'a níbi iman, àwọn TMC Tadọ́múnù, àwọn Umma, gbogbo àwọn ọmọ ẹ̀yà wọn, wọ́n fi sí ọ̀dọ̀ àwọn Khawarij níbi ọ̀rọ̀ iman. Kò tí yẹ bá ń sìn níbi ọ̀rọ̀ iman bá ṣe máa ń rí nìyẹn. Ahlus Sunnah wal Jama'a nìkan ló wà ní wasat, àwọn nìkan wọ́n wà ní wasat. Kí wá ní wasatiyyatu ahli sunna yìí, òun náà nìkan tá fẹ́ gbọ́ yìí náà. Ní táwọn bá lọ ní pé níbi ọ̀rọ̀ iman òun wọ́n ti sọnù. Kí náà ń pè ní kí náà yìí sọnù nípa ọ̀rọ̀ iman? Àwọn Khawarij àwọn gbà yí pé al-imanu la yatajazza, idha dhahaba ba'duhu dhahaba kulluhu. Wọ́n gbà yí pé iman ńkọ́ o, kò ṣe pé sí wẹ́lẹ̀wẹ́lẹ́, kò sí pín sẹ́yọ ẹyọ. Idha dhahaba ba'duhu, odidi ní iman, iman nǹkan bọ́rọ̀ gidi odidi ni, tó yẹ sí pé tí ó bá fi lè lọ yóò lọ pátápátá ni, tó bá sì wà yóò wà lódidi ni. Tó bá yẹ kó bá ń bẹ yóò máa bẹ lódidi, tó bá dẹ̀ lọ yóò lọ yányán. La yazidu wa la yanqus. Iman lọ́dọ̀ àwọn Khawarij kò kí ń lékún, bẹ́ẹ̀ ni ò kí ń dínkù. Kò yí báyìí nísìnyí. So yóò wà lójú kan ni. Tí ẹ bá fi lè ṣe nǹkankan nínú ọdọ́dọ̀ alùsúnnà tó bá ti lè jẹ́ pé tọ́lọ̀ ọba ọ̀fẹ́ ni, wọ́n gbà yí pé pẹ̀lú nǹkan yẹn ìmánì yí bàjẹ́ pátá, ẹ̀dì kèfèrí ni. Pé ìmánì yí dínkù, kò sí kàtí jẹ́ bẹ́ẹ̀. Ìmánì ò kí ń lékún, kò dẹ̀ kí ń dínkù. Pé ìmá kó dúró lódìdí wà ìmá kó bàjẹ́ pátápátá, ibi táwọn Khawarij fi sí nìyẹn.
Àwọn Murji'a, àwọn náà gbà pé ìmánì ò kí ń lékún, bẹ́ẹ̀ ni ò kí ń dínkù. Ìmánì ó dúró sójú kan ni. Ṣùgbọ́n nǹkan táwọn gbà ní pé gbogbo ẹ̀ṣẹ̀ táwọn Khawarij láwọn ní ń ba ìmánì jẹ́, àwọn ní kò kó bá ìmánì rárá. Gbogbo bá ṣe wù kí èèyàn máa ṣe tó, èèyàn bá máa ṣe zìnà, kó máa mutí, kó máa jalè, kò bá máa kírun, kó máa gbààwẹ̀, kó máa yọ zàká, ìmánì ẹ̀ sì dúró digbí sí tó wà. Torí pé ìmánì lọ́dọ̀ tí wọn, àwọn gbà pé iṣẹ́ ọkàn àti iṣẹ́ ẹnu ni. Mádàmà tó bá ti já sí pé nínú ọkàn rẹ̀ ìmánì bá ti ń bẹ́ńbẹ́, tó sì ń sọ̀rọ̀ ìmánì jáde lẹ́nu, kódà kò bá máa sọ àwọn ọ̀rọ̀ kúfùrù, kódà kò bá máa sọ, kò bá máa ṣe iṣẹ́ tọ́lọ́run bá lékẹ́lẹ́ ọ̀fẹ́ báyìí, kò lè ba ìmánì rẹ̀ jẹ́. Àyàfìgbà tí ó bá tó sọ wípé nínú ọkàn òun ò nígbàgbọ́ mọ́ lọ́yàkù, tó bá dẹ̀ tó máa sọ jáde lẹ́nu òun pé òun ò gbàgbọ́ mọ́, tó bá sọ jáde lẹ́nu àbókùnrin rẹ̀ nínú ọkàn rẹ̀ wípé kò sí nǹkan, gbogbo àwọn nǹkan tó yẹ kó rinlẹ̀ yẹn ó takò, kò gbàgbọ́ nínú ọkàn rẹ̀, eléyìí nìkan ni yàtọ̀ sọ pé kò yí ṣe mùmínì má. Ṣùgbọ́n tó bá gbàgbọ́ nínú ọkàn, kò sí tó lè máa ṣe nínú iṣẹ́, ìmánì ò lè dínkù láíláí, yóò máa ìmánì ò kí ń wálẹ̀ lọ́dọ̀ wọn. Tó fi jẹ́ pé lọ́dọ̀ àwọn al-Murji'a, àwọn al-mu'minuna la yatafadalun, àwọn mùmínì ò kí ń jura wọn lọ níbi iman. Kò yí báyìí nísìnyí, wọn kí ń jura wọn lọ níbi iman, nítorí pé dárọ́jà kan náà ní iman máa wà. Kò yí báyìí nísìnyí. Now, àtúwárí inú àwọn ìyàmá Murji'a gẹ́mú ìsàlàyé àwọn tán gbà yí pé tó bá ti lè nígbàgbọ́ nú ọkàn rẹ, ìmánì ti wà, tó bá ti lè ṣe tasdiq, tó bá ti lè gbà lódodo lásán nú ọkàn, kódà ó bá máa sọ lẹ́nu, kódà ó bá máa sọ̀rọ̀ tó takò báyìí, ó kí ń ṣe ìmánì sì dúó, ìmánì rẹ̀ sì dúó síbẹ̀ ni. So eléyìí báyìí ìran kan nú àwọn Murji'a ni. Now, báwọn Murji'a ṣe dúó lélẹ̀ wípé ìmánì àwọn náà gbà pé kèé lọ kèké lọlẹ̀, ó máa ń dúó sójú kan ni. Ṣùgbọ́n ẹnu lórí táwọn ti àṣírí Khawarij ni pé àwọn Khawarij gbà pé ẹ̀ṣẹ̀ ó ba ìmánì jẹ́ pátápátá. Àwọn Murji'a gbà pé ẹ̀ṣẹ̀ ò lè kó bá ìmánì rárá. Àwọn rí Khawarij sálàṣe jù bá ṣe lẹ́bẹ̀ ẹ̀ṣẹ̀ ó ba ìmánì jẹ́, láwọn fi ń lò ẹ̀ṣẹ̀ ò tiẹ̀ kó bá ìmánì rárá. Ẹgẹ́ bí ó jẹ́ pé kúfùrù náà, ẹgẹ́ bí ó jẹ́ pé kíyàn máa ṣe kúfùrù àbí kíyàn máa tẹ̀lé òfin Ọlọ́run Ọba, ẹgẹ́ bí ó ṣe kó bá, ẹgẹ́ bí ó ṣe ṣèyàn láǹfààní tí yàn bá ní kúfùrù lára, bí ó ṣe ní ṣe ọ́ láǹfààní, bẹ́ẹ̀ náà ní kọ́ máa ṣe lọ́wọ́. Tabalọ wọnú tíra náà, wọ́n sọ̀rọ̀ kan níbi ọ̀rọ̀ yìí kálẹ̀ ní bọ̀tírẹ́sì pọ́ǹtì yìí. Ẹni tó bá yẹ pé ọba ní al-Maktabatu Shamila torí fóònù tó bá ní lọ́wọ́, kó lọ wo Sharh Tahawiyya títí àfáwà Shu'aib al-Arnaut, kó lọ wo page 432 nínú tíra yẹn, page 432. Wọ́n ní qawluhu, gbólóhùn àfáwà al-Imam Tahawi tí wọ́n sọ wípé wala nukaffiru ahadan min ahli al-qiblati bi dhanbin, a ní pé ẹni kẹ́kẹ́ nínú ahli al-qibla, nínú àwọn mùsùlùmí tí wọ́n dájú kọ kíblà, a ní pé ní kéfèrí pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó bá ṣe, ma lam yastahillahu, nígbà tí ò bá sọ ẹ̀ṣẹ̀ yẹn dẹ̀tọ́, tí ò bá sọ fún wa pé ẹ̀tọ́ ni kóhun máa mutí, ẹ̀tọ́ ni kóhun máa jalè, ẹ̀tọ́ ni kóhun máa ṣe zìnà, Ọlọ́run ọba ò ṣe ní àwọn olórí tí ò bá ti sọrú nǹkan báyìí, ipé mutí, pé ń jalè, ipé ń ṣòwò fún parọ́, a ní pé ní kéfèrí nítorí iṣẹ́ yẹn. La nukaffiru ahadan min ahli al-qiblati bi dhanbin ma lam yastahilla. Bà tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ní wala naqulu la yadurru ma'al imani dhanbun liman amilahu. A sì ní sọ wípé la yadurru ma'al imani dhanbun, a ní sọ wípé ẹ̀ṣẹ̀ téèyàn bá ṣẹ̀ kò kó bá ìmánìyàn. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣe ẹ̀ṣẹ̀, a ní sọ pé ẹ̀ṣẹ̀ yẹn ò ní lápa lára ìmánì rẹ̀, pé kò ní nǹkan kan tó kó bá ìmánì rẹ̀, a ní sọ bẹ́ẹ̀. A sì ní pé ní kèfèrí pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó ṣe yẹn. Gbàtọ́ ń sọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ iṣẹ́ ọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ ṣàlàyé ẹ̀. Wọ́n ní arada bi ahli qibla, nǹkan tí a fáwà ìgbà lérò pẹ̀lú àwọn ahli qibla, òun náà ni alladhina taqaddama dhikruhum fi qawlihi, òun náà làwọn tá ti sọ̀rọ̀ wọn síwájú nínú gbólóhùn al-Imam Tahawi tó sọ wípé wa nusammi ahla qiblatina muslimina mu'minin. A máa pe àwọn tí wọ́n dájú kọ kíblà wa Tó ń dájú kọ kíbílà kankan náà, tá ń jọ ń dájú kọ ibì kan náà kírun, a máa pè wọ́n ní mùsùlùmí, a máa pè wọ́n ní mùmìnì. Wọ́n ní ìyẹn ló túmọ̀ sí pé ahlul kíbílà tán gbà lérò rí àwọn mùsùlùmí, àwọn mùmìnì náà gbà lérò, nítorí pé àwọn náà ti sọ wípé wanusammi ahla qiblatina muslimin. A máa pè àwọn tí wọ́n jẹ́ ahlul kíbílà wa, àwọn tí wọ́n dájú kọ kíbílà wa, a máa pè wọ́n ní mùsùlùmí. Ó mi pé tọ́wọ́ ahlul kíbílà, àwọn tí wọ́n ń pè bẹ́ẹ̀, àwọn tá ń pè bẹ́ẹ̀ làwọn mùsùlùmí, àwọn mùmìnì. Wọ́n ní yushiru shaykhu rahimahullahu ta'ala ila raddi ala al-khawarij al-qa'ilina bitakfiri bi kulli dhanbin. Wọ́n ní tí Sheikh gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ yìí pé la nukaffiru ahadan min ahli al-qiblati bi dhanbin, wọ́n ní tá gbà lérò pẹ̀lú ẹ̀ kọ́lọ̀ bá kọ́ bá kí wọ́n ní ar-raddu ala al-khawarij, ìtakò àwọn khawarij. Ìtàn gbà lérò báyìí ni pé wọ́n ń ṣe rọ́dù, wọ́n ń takò àwọn khawarij alqa'ilina bit-takfir bi kulli dhanbin, àwọn tó jẹ́ pé wọ́n ń pe àwọn èèyàn ní kèfèrí pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀. Ẹ̀dì nǹkankan mú ní báyìí. Wọ́n ní alqa'ilina bit-takfiri bi kulli dhanbin, bi kulli dhanbin, ẹ̀dì bẹ̀yẹ mú. Àwọn khawarij ni wọ́n ń pè, wọ́n máa pe àwọn èèyàn ní kèfèrí pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀. Ó túmọ̀ sí pé alùsùnà aljama'a wọ́n máa pè yẹn ní kèfèrí pẹ̀lú apá kan àwọn ẹ̀ṣẹ̀, kìí ṣe gbogbo. Ẹ̀dì kúlù ẹ̀dì mú. Ibi tí alùsùnà aljama'a ti yàtọ̀ sáwọn khawarij ni. Mo sọ pé alùsùnà, nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa wasatiyya lẹ́ẹ̀kan, mo ní tán pè ní WhatsApp, nítorí bá yẹn wà ní WhatsApp yẹn ni pé ọjọ́ eléyìí ó ìsò yapa rẹ̀, yushbihu hadha wa yukhalifuhu wa yushbihu hadha wa yukhalifuhu. Ọjọ́ tẹ̀gbẹ́, ọjọ́ àwọn tán wà lẹ́gbẹ̀ẹ́ ń bí, ó sì yapa wọn. Bákan náà ọjọ́ àwọn tán wà lẹ́gbẹ̀ẹ́ ń bí, ó yapa wọn. Àti jọ àwọn Khawarij, wọ́n jọ Khawarij pé àwọn alùsùnà jama'a náà wọ́n máa pè yẹn kèfèrí gẹ́gẹ́ bí àwọn Khawarij náà ṣe ń pè yẹn kèfèrí. Àwọn bí wọ́n ti yapa sáà àwọn Khawarij ni pé wọ́n ní máa pè yẹn kèfèrí pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ báwọn Khawarij ṣe ń pè yẹn kèfèrí pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀, àmọ́ wọ́n máa pè yẹn kèfèrí pẹ̀lú àwọn apá kan ẹ̀ṣẹ̀. Èlé tó pàwọn àwọn Khawarij náà ń pè yẹn kèfèrí pẹ̀lú irú àwọn ìran ẹ̀ṣẹ̀ yẹn. Ẹnu mọ́ ní pé ìran àwọn ẹ̀ṣẹ̀ kan bẹ táwọn Khawarij ọmọ pè yẹn kèfèrí lórí, tálùsúnà ní pè yẹn kèfèrí lórí ẹ̀ láyé. Tá bá sọ pé zambo mi báyìí, tá bá lẹ́ṣẹ̀ mi báyìí, gbogbo ọ̀nà tí ń gbà ṣẹ̀ Ọlọ́run Ọba náà ń pè ní zambo, àti kúfúrú o, àti ṣírkù o, àti bídà o, àti máṣíyà o, zambo ní gbogbo ẹ̀. Tọ́rọ bí Ànábì sallallahu alaihi wasallam lérò pé ayyu dhanbin a'zam, ẹ̀ṣẹ̀ wo ló tóbi jù? Ó ní al-ishraku billah, kásẹ̀bọ̀ pẹ̀lú Ọlọ́run Ọba. A jẹ́ pé kásẹ̀bọ̀ pẹ̀lú Ọlọ́run Ọba nínú dhunubu ló wà. Tí alùsùnà jama ó pè yẹn ní kèfèrí pẹ̀lú ẹbọ àbí wọ́n ní pè yẹn ní kèfèrí pẹ̀lú ẹbọ? Khawarij ní ó pè yẹn ní kèfèrí pẹ̀lú ẹbọ àbí wọ́n ní pè yẹn ní kèfèrí pẹ̀lú ẹbọ? Ẹ̀pà jọra mẹ́. Ìtàn pè ní wasatiyya ni. Ó níbi tó ti jọ àwọn eléyìí, ó sì níbi tó ti yapa sí wọn. Ó sì níbi tó ti jọ àwọn ìran kejì náà, ó níbi tó ti yapa sí wọn. Tó bá sọ pé nǹkan wà ní WhatsApp, bí ṣe máa ń rí nìyẹn. So alùsùnà wal jamaa àtàwọn Khawarij àjọ ń pèyàn ní kèfèrí pẹ̀lú ẹbọ ni. Ṣùgbọ́n alùsùnà wal jamaa ní àwọn gbọ̀wábì àtàwọn ṣùrù àti àwọn mawani lórí ẹbọ yẹn náà, àtúnyapa sí Khawarij ń bẹ̀yẹn náà. Khawarij ó máa pèyàn ní kèfèrí pẹ̀lú àwọn ẹbọ láìsí àwọn ṣùrùtù kankan. Kò tí yé báyìí sí. Bẹ̀tà alùsùnà jamaa ó pèyàn ní kèfèrí lórí bídà yíyan, pèyàn kèfèrí, àtúnyapa síra wọn bẹ̀. Bẹ̀tà àjọra lórí pé àjọ pèyàn kèfèrí lórí àwọn iṣẹ́ yẹn ni. Àwọn májẹ̀mú tá fi pèyàn kèfèrí bẹ́ẹ̀ ó yàtọ̀tọ̀. Ìṣe kúfùrù, alùsùnà jamaa ó pèyàn kèfèrí lórí àbí wọn ní pèyàn kèfèrí lórí ẹ̀? Á pèyàn kèfèrí lórí ẹ̀. Ibi tá ti yàtọ̀ sáwọn mùrjíà nìyẹn o. Ibi tá ti yàtọ̀ sáwọn mùrjíà nìyẹn. Ibi tá ti jọra pẹ̀lú àwọn Khawarij nìyẹn. A pè yẹn kèfèrí pẹ̀lú ẹ̀ṣẹ̀, àpẹ̀lú kúfùrù àti gbogbo tó gbìyàn jáde tí bá ti ní ṣírkù àti kúfùrù. Nífàkù náà ti wà ń bẹ̀, tó pé nífàkù méjì ló pín sí. Nífàkù kan bẹ̀ tó yẹ pé kúfùrù onídìkẹ́ ẹ̀sọ́ pé onídìkẹ́ ẹ̀sọ́ máa sọ pé á pè yẹn kèfèrí pẹ̀lú nífàkù, nítorí pé alùsùnà jama'a ò kí ń pè yẹn kèfèrí pẹ̀lú gbogbo nífàkù. Àwọn Khawarij ló pè yẹn kèfèrí pẹ̀lú gbogbo nífàkù. Nífàkù wo ni alùsùnà jama'a ó pè yẹn kèfèrí lórí? An-nifaqu al-i'tiqadi. Kí náà pè ní an-nifaqu al-i'tiqadi? Ó ní kíyàn jẹ́ kèfèrí nínú kúfùrù náà ni, ṣùgbọ́n kan ṣe bí mùsùlùmí níta. So ẹni yẹn fil haqiqa kúfùrù náà ló kó sí, àbí ustaz? Kúfùrù náà lẹ́ni ẹ̀ ń ṣe, ṣùgbọ́n ẹnu mọ́ ní pé tá fi pè ní nífàkù ni pé ó ń fi kúfùrù yẹn pamọ́ sínú okùn, ó wá ń fi Ìsìláàmù hàn síta.
Ẹ dákun, ẹni tí ń jẹ́ pé kèfèrí ni nínú rẹ̀, ó wá ń ṣe bí mùsùlùmí, ṣé kèfèrí nàbí mùsùlùmí? Sàmí kèfèrí náà ni, kúfùrù náà ní ṣe. So kúfùrù náà ni gọ́yà ìta fi pè ní kèfèrí, kúfùrù náà ni. Sẹ́rí pé kò tí jáde kúrò lábẹ́ pé ṣírkì àti kúfùrù. Bẹ́ẹ̀ náà ni bídíà tó gbé jáde kúrò ní Islam, bídíà yẹn gbọ́dọ̀ jẹ́ kúfùrù. Yọ́ wá jẹ́ pé kúfùrù yẹn ló fi ń sin lọ́wọ́ ọba. Ó wá gbà lérò pé òun sin lọ́wọ́ ọba pẹ̀lú nǹkan tó jẹ́ pé iṣẹ́ kúfùrù ni, pẹ̀lú àdìsọ́kàn tó jẹ́ pé àdìsọ́kàn kúfùrù ni. Ó wá gbà pé fún bí àpẹẹrẹ sí, àwọn kan gbà yí pé àdìsọ́kàn tó yẹ ká máa fi sin lọ́wọ́ ọba ní pọ́lọ́wọ́ bá wà ní gbogbo ayé. Ṣe pé àwọn kan gbà pé àdìsọ́kàn tó yẹ kí mùsùlùmí nìyẹn, wọ́n dẹ̀ fi ń sin lọ́wọ́ ọba pé àdìsọ́kàn mùsùlùmí kódà wọ́n pèpè sí. Ṣe rí pé àdìsọ́kàn yẹn àdádálẹ̀ ni, kò sí ní ṣáájú bẹ̀ pé àwọn sọ̀hábà Ànábì sallallahu alaihi wasallam, àwọn dálẹ̀ sínú ẹ̀sìn ni, wọ́n wá ń pè lẹ́sìn pé lára Islam ló wà. Àdìsọ́kàn yẹn tá bá wá wò ó, kẹ́yìn bá nírú àdìsọ́kàn yẹn, ṣé kúfùrù làdìsọ́kàn yẹn àbí ṣe kúfùrù? So a wá sọ pé ó ń fi kúfùrù sin lọ́wọ́ ọba. Ibi pé bí ń sin lọ́wọ́ ọba yẹn ni bí ó kọ bídà ti wọlé. Torí pé ó ń tán pè ní bídà ni iṣẹ́ téèyàn fi ń sin lọ́wọ́ ọba tí ò sí ní àkọọ́lẹ̀. Ẹnu pé bí ń sin lọ́wọ́ ọba yẹn ló fi jẹ́ bídíà. Ìránṣẹ́ tí wọ́n fi ń ṣiṣẹ́ lọ́wọ́ ọba yẹn, ìránṣẹ́ kúfùrù ni. Àwa ní bídíà eléyìí o, bídíà mùkáfírọ̀ ni, bídíà tó kùfùríyà ni, bídíà tó jẹ́ kúfùrù ni. Torí pé yín tó fi ń sin lọ́wọ́ ọba yẹn kúfùrù ni. Ẹ̀ tí ọ̀nà sáà àti bẹ́ẹ̀ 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 lọ́nà àwọn àdìsọ́kàn àtàwọn ṣẹ́. Fún bí àpẹẹrẹ sí, àwọn kan bẹ̀ tó yẹ pé wọ́n gbà wípé ká tó lè pe Ọlọ́run ọba, a gbọ́dọ̀ ní àwọn kan tá pè. Tàwásùlù pín sí méjì. Tàwásùlù kan bẹ̀ tó yẹ pé kúfùrù ni, ìkan bẹ̀ tó yẹ pé kúfùrù. Tàwásùlù méjèèjì òun ni pé ká gbà wípé ẹni yìí lá máa pè, òun náà bá pe Ọlọ́run ọba. Tẹ̀mẹ́ ká pè èèyàn lẹ́yìn Ọlọ́run ọba, kúfùrù ni. Àwọn kan dẹ̀ gbanú mùsùlùmí pé àfi dandan bẹ́ẹ̀ kó jẹ́ sí pé a máa pè èèyàn, kódà òun gẹ́gẹ́ làkídà tí mùsùlùmí gbọdọ̀ wà lórí ẹ̀. Sẹ̀pẹ́ ń dámẹ́ sí lọ́wọ́ bá yẹn, sẹ̀pẹ́ kúfùrù nìyẹn, ṣírkù nìyẹn. Irú tàwásùlù yẹn kúfùrù ni. Tàwásùlù kan ni pé a bẹ́ Ọlọ́run Ọba pẹ̀lú ọlá Ọlọ́run Ọba náà lábẹ́ ibi tó ti yàtọ̀ nìyẹn. Ọlọ́run Ọba gẹ́gẹ́ la máa ké pè, ṣùgbọ́n kà ní pé tó Ọlọ́run Ọba wọlá pé lágbájá yìí ẹni eré lọ́dọ̀ rẹ̀, ó láàyè lọ́dọ̀ rẹ̀, mọ́sá ìgbàdúrà wa. Tá là ń pè jàmá? Ọlọ́run. Àwa ń pè Ọlọ́run Ọba pẹ̀lú ìlànà tí ó yẹ ká fi pè Ọlọ́run Ọba. Bídíà nìyẹn. Tàwásùlù tí ó gbé yẹn, àtàwásùlù bídíà nìyẹn. Ìran tàwásùlù tó yẹ pé kò gbé yẹn jáde kúrò Islam nìyẹn. Ṣùgbọ́n ká yẹ tàwásùlù pẹ̀lú iṣẹ́ kúfùrù pé ma na'buduhum illa liyuqarribuna ila Allahi zulfa. Àwọn èèyàn máa ń sí àyà ìtú. Wọ́n ní wọ́n sọ páwọn òsìn wọn, pé àwọn gan tẹ́bá bí wọ́n lè, wọ́n ní àwọn tí ń pe àwọn nǹkan mí àtọ̀fọ́lọ́bà, wọ́n ní ma na'buduhum, a sìn wọn, wọ́n ń sìn wọn. Wọ́n sọ páwọn òsìn wọn, wọ́n ti fi ṣẹ́rùtù sí. Ẹ̀gbọ́ kéwù nìyé ni. Ma na'buduhum, a dédé máa sìn wọn, illa condition tàbí ń sìn wọ́n rẹ̀. Wọ́n fi condition tí sìn tán sìn wọn ní kí wọ́n láwọn òsìn wọn rárá. Wọ́n sì náfíù pé ìta ẹ̀rọ pàbí ń sìn wọ́n ń kọ́ ìlà èdí kẹta bí sìn wọ́n ni pé yuqarribuna, ìsìbáàtì ni ẹ. Tí ẹ̀rí alákọ̀ọ́kọ́ náfíù ni pé ma na'buduhum, a sìn wọ́n. Tó bá yẹ kí wọ́n bá dúró síbẹ̀ tán ṣe ìsìbáàtù ìbádà yẹn lẹ́lẹ̀kejì ni, a sọ pé wọ́n sìn wọ́n tòótọ́. Ṣùgbọ́n wọ́n ní ma na'buduhum, a sìn wọ́n, ìlà àyàfi reason tàbí sìn wọ́n rẹ̀ liyuqarribuna ilallah. Ó mì pé wọ́n ń sìn wọ́n ni, àmọ́ wọ́n rò páwọn wọ̀nyí ni ó connect àwọn pẹ̀lú Ọlọ́run Ọba. Sí àmọ́ pé àríyàn pé wọ́n ń sẹ̀sìn náà nìyẹn pé àbẹ́ wọ́n connect wa pẹ̀lú Ọlọ́run Ọba? Ṣe kò nìyẹn. Kò ní báyìí nísìnyí. Náà ibi tí mo ti lọ ó ní pé kìí ṣe gbogbo ẹ̀ṣẹ̀ l'Ahlus-Sunnah wal Jamā'ah fi máa ń pèyàn ní kèfèrí. Ahlus-Sunnah wal Jamā'ah ń pèyàn ní kèfèrí pẹ̀lú apá kan àwọn ẹ̀ṣẹ̀. Wọ́n dẹ̀ ní pèyàn ní kèfèrí pẹ̀lú àwọn apá kan. Bẹ̀tà àwọn oní àwọn Khawarij, àwọn ni alqailuna bit-takfiri bi kulli dhanbin. Mo fi ní ẹ fara sí kullu dhanb. Gbogbo ẹ̀ṣẹ̀ yẹn náà wọ́n fi pèyàn kèfèrí. Gbogbo ẹ̀ṣẹ̀ yẹn yẹn. Àwọn Khawarij ni Ahlus-Sunnah wal Jamā'ah yapa sí wọn. Now, ẹ jẹ́ kí n sáré yanjú ṣubha kan mẹ́yẹn. Àwa lè rí èèyàn kan lónìí tó ní àà, kìí ṣe gbogbo ẹ̀ṣẹ̀ lèmi fi ń pèyàn kèfèrí. Èmi ò kí ń pèyàn kèfèrí tó bá ń ṣe zìnà. Ẹ̀sìn ní Khawarij ni wá, ẹgẹ́ bí àwọn Jàbàtà fún àpẹẹrẹ. Wọ́n làwọn òkí ń pò ní zìnà ní kèfèrí. A ní sọ ẹ̀kárí, Ọlọ́run ní kẹlà ń bẹ̀. Àwa náà sọ pé ń pèyàn kèfèrí pẹ̀lú zìnà, àbí? Ní tẹ́ bá ṣe àníwì. Àkípẹ́ tí bá mú sí sí lónìí ní kèfèrí. A ní bẹ́ẹ̀ ni, ẹ̀kárí láì mẹ́ẹ̀ náà. Ẹ má tó mú yín kọ́ràn tí ń bẹ lọ́rùn yín, ẹ ṣeun tẹ́ mú yẹn kún.
À ń bẹ lọ́wọ́ bá àwọn ìyókù náà kọ́lọ̀ yọ lára yín ẹlẹ́là ń bẹ̀yìn àwọn náà gbà pẹ́ là. Ẹni tí bá ń parọ́ àwọn èpè ń kèfèrí, àwọn Khawarij ìpìlẹ̀ sì máa ń pè kèfèrí, a ní bẹ́ẹ̀ ni ẹ̀yà pa wọn bẹ̀yẹn. Ṣùgbọ́n ẹ̀ ń pe ẹni tó bá ń ṣe bídíà tí ò gbé jáde kúrò ní Islam, ẹ̀ ń pè ní kèfèrí, èyí ò gẹ́gẹ́ lẹ fi jẹ́ Khawarij, ibi tẹ́ ti papọ̀ pẹ̀lú àwọn Khawarij ni. Ẹni tó yẹ pé alùsùnà kéè pè wọ́n ní kèfèrí láyé, ẹ̀ ń pè wọ́n ní kèfèrí. Kó jẹ́ pé ẹ máa fún bí àpẹẹrẹ sí, ẹnìkan bẹ kò kí ń pe ẹni tí bá mutí ní kèfèrí, kò kí ń pe ẹni tí bá ń jalè ní kèfèrí, kò kí ń pe ẹni tí bá ń ṣe zìnà ní kèfèrí, ẹni tí bá ń parọ́ kò ń pe ní kèfèrí, ẹni tí bá ń sọ̀rọ̀ ẹ̀yìn kí pe ní kèfèrí, àmọ́ máa ń pe ẹni tí bá ń pààyàn ní kèfèrí. Sálùsúnà ní àbí Khawarij? Kò wá ní à ṣé bí mi ń pe ẹni tí bá mutí ní kèfèrí? Àní bẹ́ẹ̀ ni. Ẹyọ kan tó wá kó sí ìkọ́, sálùsúnà kan máa ń pe ẹ̀tí ọ̀nà sáà kò síbi tá a fẹ́ lẹ̀ ọmọ ìtàsọ̀ náà ni pé òun pe mùsùlùmí ní tó pé iṣẹ́ tó fi pè ń kèfèrí èsì iṣẹ́ kúfùrù. A ní ti torí pé ọ̀là níbi àwọn ìyókù káwá ti torí ẹ̀ káwá sọ pé àà nígbà tó ti là ń bí àwọn ìyókù yẹn tó pẹ́ ní ẹyọ kan tí ó kó sí náà rí káwá ní àà èsè Khawarij. Táwá ní sálùsínà máa ń pè yẹn kèfèrí pẹ̀lú nǹkan tó sọ táwá lálẹ́ ọmọ ẹ̀ tí ọ̀nà sáà ẹ̀ rí mi gbọ́ yé o kò yẹ báyìí sí. So bẹ́ẹ̀ náà lẹni tó yẹ sí pé kò ní àkídà ìsmọ̀ pé gbogbo àwọn wòlíì Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run wọn lè ṣàṣìṣe, pé gbogbo tó bá ti wí wọn lè ṣàṣìṣe, kò ní. Kò sì nígbàgbọ́ sí, kò tí ṣe ìdíáhù ilmul ghaib fáwọn àwòlíyà pé wọ́n mọ̀mọ̀ kọ̀kọ̀, kò gbàgbọ́, ó gbà pé wọ́n mọ̀ kọ̀kọ̀, ó sì gbà pé wọ́n lè ṣàṣìṣe. Kò sì nígbàgbọ́ yí pé ànábì pé kò sì nígbàgbọ́ síbi wípé àwọn Ali radiyallahu anhu yóò padà wá sáyé, kò nígbàgbọ́ rẹ̀. Ẹnu mọ́ ni wípé ìkà máa ń ṣépè fáwọn sọ̀hábì ni, àwọn sọ̀hábà ìkà máa ń ṣépè fún wọn ni. Ẹ dákun, kí lápè ṣí ẹ̀yìn lápè sáàtì torí pé kò ní isma pé sẹ́bí mi ọ̀gbà isma gbọ́, sẹ́bí mi ọ̀sọ́ pé àwọn àwòlíyà wọ́n ní máa kọ̀kọ̀, sẹ́bí mi ọ̀gbà pé Ali ó padà wá, pé gbogbo eléyìí ṣe ẹ bá wọn sí àgbọ̀dọ̀ gbágbó yẹn á ní bẹ́ẹ̀ ni ọgbà yẹn náà ní kọ́ láǹbì yẹn. Ṣùgbọ́n eléyìí báyìí kò sínú àkídà alùsùn àwọn tí máa ń ṣe bẹ́ẹ̀ àwọn ṣíà ní. So ìdán àbí ẹni tí bá ń bú sọ̀hábà ní sí, tí bá ń bú sọ̀hábì ní sí, sásọ pálùsùn náà ni, àmọ́ kò kó sáwọn nǹkan yòókù. Ẹnu ẹyọ kẹyẹ lásán ọyọ jáde kó lálùsùn náà sọ wàlálà ẹ̀ tí ọ̀nà sáà a sọ wípé ọyọ jáde kó lálùsùn wal jamaa. Ṣùgbọ́n ní pé èmi ń pe ẹni tí bá mú tí ń kèfèrí, kò ní kò dìgbà tó bá tó pè yẹn kèfèrí. Tó bá láti pé ìran kan nínú àwọn ìran tí alùsùn wal jamaa òkè fi ń pè yẹn kèfèrí, tó bá ti lè pè yẹn kèfèrí pẹ̀lú ẹ̀, ó ti bọ́ sínú àwọn Khawarij ni. Àyàfi kọ́ ọ̀là pátápátá kú omi gbogbo tí alùsùn wal jamaa òfin pè yẹn ní kèfèrí, ìgbà yẹn ló tó di alùsùn náà. Sah wala la? So eléyìí báyìí ká dì mú dáadáa. So ló fi jẹ́ sí pé insha Allah máa padà kà sí wa létí lónìí ọ̀rọ̀ àwọn olùmọ̀ tẹ́jẹ́ kó yẹ pé ẹni tó bá yẹ pé ń pe àwọn oníbídíà, gbogbo oníbídíà, gbogbo oníbídíà ló pè ní kèfèrí nínú àwọn Khawarij ló wà. Àwọn àfáà súnnà tí gbogbo wa nífọ̀kànbalẹ̀ sí lórí, tá nífọ̀kànbalẹ̀ lórí, insha Allah máa padà kà fún wa ní ọ̀rọ̀ wọn. Ṣùgbọ́n ní ọ̀rọ̀ tí wọ́n ń ká lọ gan, àfáà wa ṣàlàyé ní Sharh al-Aqidati at-Tahawiyya, Sharh al-Aqidati at-Tahawiyya ti Sheikh Shu'aib al-Arnaut. Wọ́n ní wa'lam, wọ́n ní lọ́mọ rahimakallahu wa iyana, ọlọ́mọ bá wa kẹ́ ọ àtàwọn náà, pé anna baba takfir, pé báàbù kápẹ̀yàn ní kèfèrí, wa adama takfir, anna baba takfiri wa adama takfir, báàbù pé kápẹ̀yàn ní kèfèrí àti ká má pèyàn ní kèfèrí, pé a má pèyàn kèfèrí ni, a ní pèyàn kèfèrí ni. Báàbù azumatil fitnatu wal mihnatu fihi, báàbù kan ní pé sí pé oríṣiríṣi fitna, fitna tó wà ń bẹ tóbi gan, fitna pọ̀ ń bẹ tó tóbi gan, mihna àwọn àdánwò tó ṣẹlẹ̀ níbi báàbù yìí pọ̀ gan, ó tóbi gan. Wallahi báàbù yìí lágbára pé a pèyàn kèfèrí àbá ní pèyàn kèfèrí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọnù lọ. Báàbù tó jẹ́ sí pé báàbù kan tó jẹ́ pé azumatil fitnatu wal mihnatu fihi, fitna tó ṣẹlẹ̀ ń bẹ àti àdánwò tó ṣẹlẹ̀ ń bẹ ó tóbi púpọ̀. Wa kathura fihi al-iftiraqu, wa kathura fihi al-iftiraqu, ìyapa Ó wá pọ̀ ń bẹ̀ gan. Ẹgbẹ́ oríṣiríṣi ló ya látara báàbù yìí. Wa tashattatat fihi al-ahwa'u wal-ara', ìròrí wá lọ lónìrànràn, ìfẹ́nú wá lọ jáǹtì rẹ̀rẹ̀ níbi báàbù yìí. Wa ta'aradat fihi dalailuhum, àwọn ẹ̀rí wọn bẹ̀rẹ̀ sí máa takora wọn, ẹ̀rí wọn bẹ̀rẹ̀ sí máa takora wọn, ẹ̀rí apá kan tako apá kejì, ẹ̀rí apá kejì tako ẹ̀rí apá kejì. Fannasu fihi, apá èèyàn níbi báàbù yìí, ìpín tá lè pín àwọn èèyàn sí fi jinsi takfiri, ẹ máa kọ́ fi jinsi takfiri al-maqalati wal fasida. Tá bá fẹ́ pín àwọn èèyàn níbi ìran ìpé àwọn tí wọ́n ní àkídà tí ò dá àti àwọn ọ̀rọ̀ tí ò dá, àwọn tí wọ́n kó sírú àwọn nǹkan wọ̀nyí, tá bá fẹ́ pín àwọn èèyàn ní ìhà tí wọ́n kọ sí ìpérú àwọn èèyàn yìí kèfèrí, àwọn tí wọ́n ní ìhà tí àwọn èèyàn kọ sí wọn níbi ìpè wọn ní kèfèrí, ọ̀nà tá lè pín wọn sí. Bákan náà, àwọn fírọ̀ tó jẹ́ pé al-mukhalifa lil-haqq, àwọn tó yapa òdodo, alladhi ba'atha Allahu bihi rasulahu fi nafsi al-amri, òdodo tó pọ́lọ̀ ọba àlékẹ́lá gbé òjíṣẹ́ rẹ̀ dìde lórí, àwọn èèyàn tó yapa sí. Kí ni ìròrí àwọn èèyàn ní ìbámu sí bá ṣe báwọn èèyàn lò? Wọ́n ní àbí àwọn tó yẹ pé wọ́n yapa nínú àkídà wọn, wọ́n ní àwọn èèyàn ọ̀nà tá lè pín wọn sí tarafayni, wọ́n ní ala tarafayni wa wasatayni, ala tarafayni wa wasatayni. Á pín àwọn èèyàn sí mẹ́ta. Tarafayni, á pín àwọn èèyàn sí ẹgbẹ́ méjì, wa wasat, àtàwọn èèyàn kan tó yẹ kó wà láàrin gbogbo. Inú wasatiyya tí wọ́n ní ká ṣàlàyé gan ni pé ìhà tí àwọn èèyàn kọ sí ká pé àwọn tí àkídà wọn ò dá, àwọn tí wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ nínú Islam, àwọn ọ̀rọ̀ tó wà alfásídà, àwọn tó wọ́n yapa sí kìtàbà àti súnnà àti òdodo tọ́lọ́wọ́ wà lékẹ́lá gbé ànábì sallallahu alaihi wasallam dìde lórí, tí wọ́n sì ní àkídà tó yapa sí nǹkan wọ̀nyí, wọ́n ní ọ̀nà tí àwọn tá lè pín àwọn èèyàn sí níbi ìbálò pẹ̀lú wọn àti pípè wọ́n ní kèfèrí. Ẹ̀rí ní gbọ́ o. Fi tẹ̀kfìrì, ibi ìpè wọ́n ní kèfèrí, ọ̀nà mẹ́ta lápa àwọn èèyàn sí níbi ká pè àwọn ẹlẹ́gbẹ́ ní kèfèrí, ká pè àwọn tí àkídà wọn ọ̀dá yìí, ká pè wọ́n ní kèfèrí, ọ̀nà mẹ́ta la pè àwọn èèyàn sí. A rí tọ̀rọ̀fáàn, a rí àwọn èèyàn kan tágbà yìí pé gbogbo wọn kèfèrí ni wọ́n, tọ́rọ̀fù kanu. Tọ́rọ̀fù kejì, àwọn tágbà yìí pé kò sí kèfèrí kan nù wọn. Sàǹpẹ́ tọ̀rọ̀fáàn nìyẹn, wà wásàtò, àwọn wásàtò ní pé àwọn tágbà pé kèfèrí ń bẹ́nu wọn, àwọn tí èyí ṣe kèfèrí ń bẹ́nu wọn. Sàǹpẹ́ ìjọ kanu, ìjọ kan gbà pé gbogbo wọn ní kèfèrí, àwọn Khawarij ni, gẹ́gẹ́ bí Jàbàtà. Sàǹpẹ́ tíra àbáwà Shu'aib al-Arnaut tó láǹkà yìí, àwọn kan gbà pé gbogbo àwọn wọ̀nyí kèfèrí ni wọ́n, tọ́rọ̀fù kan nìyẹn, ibi táwọn Jàbàtà wà nìyẹn. A fẹ́ kí ẹnìkan kan wà nínú ẹ̀ tó pé àkídà àwọn Khawarij ni. Àwọn kan gbà pé kò sí kèfèrí kan nù wọn, alùsúnnà ní gbogbo wọn, àwọn ọ̀fẹ́ káwọn wà nínú àwọn báyìí, àwọn Mùrjíà ni. Gbogbo wọn èèyàn dáadáa ni wọ́n, èèyàn dáadáa ni kíni? Àfẹ́ ká wà ń bẹ̀ yẹn, àwọn Mùrjíà ni. Wásàtò làwọn fẹ́ ká wà, ń bẹ nínú wọn àwọn tó jẹ́ kèfèrí, ń sì ń bẹ nínú àwọn tí ó sì kíní o, tí wọ́n kì í ṣe kèfèrí. Ṣùgbọ́n oníbídíà ni wọ́n, wọ́n àjáde kó ní Islam ni. Náà wọ́n sọ pé tarafayni ala tarafayni wa wasatun. Min jinsi al-ikhtilaf fi takfiri al-kaba'ir al-amaliyya. Wọ́n ní níbi ìran ìyapa níbi pé ìjá pé àwọn tó jẹ́ àwọn tó ń ṣe àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, tó jẹ́ àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá àmàlíyà, sápò wọn kèfèrí àbá nípò wọn kèfèrí ni. Ibẹ̀ ló ti ibẹ̀ lọ̀rọ̀ sí jáde. Fa ta'ifatun taqul, àwọn kan sọ wípé láwọn tọ́ ìfà kan sọ wípé la nukaffiru min ahli al-qiblati ahadan, la nukaffiru min ahli al-qiblati ahadan, a ní pè ní kan náà mùsùlùmí jẹ́. Ẹ̀mọ̀ wípé ọ̀pọ̀ láwùjọ àwọn tí ń sọ báwọn. Mo fi sọ wípé ẹja á padà máa ń gbé sáwùjọ wa pé tẹ́ bá ń sọ pé kò sí mùrùjíà láwùjọ wa, ń bẹ, wàláhì ń bẹ láwùjọ àwọn tó sọ pé àà ṣe bí ń ṣe la ilaha illallah, ẹ̀ lè ń kèfèrí náà, ṣe bí ń kírun. Èyàn ṣe la ilaha illallah, èyàn kírun, sọ pé kó má di kèfèrí. Ìrun rẹ̀ kò fún ní isma. La ilaha illallah tí ń sọ yẹn, ó láwọn tí máa ń bàjẹ́. Gbólóhùn yìí, ẹgẹ́ bó jẹ́ pé ìrun, ó láwọn tó lè ba ìrun jẹ́.
Máyà lára tí yóò ní nírun. Kódà kẹ́yẹ́ pé yẹn kírun yẹn parí, wọn àjẹ́ ní kọ́ fún yẹn pé yẹn nírun. Bẹ́ẹ̀ náà lè ẹni máa sọ la ilaha illallah tí la ilaha illallah tí ó sì ní rinlẹ̀ fún. Tó yẹ pé ó ti ṣe nǹkan tó ba la ilaha illallah yẹn jẹ́. Tó pé gbólóhùn yẹn ó ní tó ta gbọdọ̀ rí lára tí ń sọ, ó ní tí gbólóhùn yẹn túmọ̀ sí. Ọwá ń ṣe tó takò túmọ̀ gbólóhùn yẹn kò sí lórí la ilaha illallah. Wọ́n láwọn kẹ́kọ̀ọ́ pé la nukaffiru min ahli al-qiblati ahada. Bẹ́ẹ̀ bá ti lè jẹ́ mùsùlùmí báyìí, ẹ gbọ́dọ̀ pín kèfèrí má. Wọ́n pọ̀ láwùjọ wa yìí gan, wọ́n pọ̀ láwùjọ wa yìí gan, wallahi tá máa ń sọ bẹ́ẹ̀ pé á tí sì ń kírun, ẹni tí àwọn gbé gbọ́ kílẹ̀ pé ẹyẹ rí wa tá ń kírun, ẹ tó wá ní abẹ̀rù Ọlọ́run, kẹsì rí wa tá ń lọ mọ́sálásí. Ara àbẹ̀rù Ọlọ́run náà ní pé ń kírun, ṣùgbọ́n kò parí síbẹ̀. Ẹ̀tí ọ̀nà sáà. Bákan náà wá ní èyàn ń kírun kò túmọ̀ sí pé ọlà kú omi kúfùrù, kò túmọ̀ sí pé kìí ṣe kèfèrí. Wallahi ẹni máa kírun kó sì jẹ́ kèfèrí lọ́dọ̀ Ọlọ́run, kódà kó sì jẹ́ lọ́dọ̀ àwọn èèyàn náà pẹ̀lú kó ṣe kúfùrù. Kò ní ní òun yẹn tí ń kí, òun kàn kí ni, kò ní ní. Wọ́n láwọn kan nìyẹn. Àwọn wọ̀nyí wọ́n ní fatanfi at-takfira nafyan amman. Àwọn wọ̀nyí táwọn yìí wọ́n tako ìpè ní kèfèrí pátápátá. Fatanfi at-takfira nafyan amman. Wọ́n ní ẹ gbọ́dọ̀ pé anybody ní kèfèrí tó bá yà jẹ́ pé mùsùlùmí ni, tí bá yà ti ń dájú kọ kíbla tí ń kírun, kò yẹ báyìí sí, so ẹ gbọ́dọ̀ pé ń kèfèrí rárá. Ma'al ilmi bí anna fi ahli al-qiblati al-munafiqin, táà sì mọ̀ wípé nínú àwọn alù kíbla yìí náà àwọn táàjọ ń kírun àwọn munafiqin ní mẹ́nu wọn. Àbí lásìkò Ànábì sallallahu alaihi wasallam, Abdullahi ibn Ubayy ibn Salul ṣé kèé kírun ni? Ẹ́ ṣé kèé sálù kọmọ dájú kọ kíbla ni? Ṣé mùsùlùmí ni? Láíláí. Àìmẹ́yà wà munafiqun tó ẹkọ́lọ̀ wà ní kẹlá sọ ọkọ̀ wọn kalẹ̀ ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ alù kíbla ni wọ́n dájú kọ kíbla, àmọ́ wọ́n ṣe mùsùlùmí. A ní pè wọ́n ní alù nítorí wọ́n dájú kọ kíbla láfi pè wọ́n lókọ yẹn. Tàbá fẹ́ tó kọ yẹn jẹ́ là ń pè lálù kíbla, ṣùgbọ́n àwọn dájú kọ kíbla kírun náà ní ṣe ń bẹ̀dọ̀ ní àìlú ẹ̀fọ́. Àwọn tó yẹ àjọ ń kírun náà ni, àjọ ń gbàwẹ̀ náà ni, ṣùgbọ́n mùnàfíkù ni wọ́n. Kò yẹ bá ní wọ́n sì láwọn nǹkan tí wọ́n ń ṣe nínú kọ̀ọ̀rọ̀ wọn tó yẹ kó tako Islam, tó bà Islam jẹ́, wọn ní fi hàn gbangba dé. Àyàfi bí tó bá ti káwọn lágbára fi hàn. Àmọ́ àwọn mùnàfíkù níbi tá ti máa ń rí àwùjọ tí mùsùlùmí bá ti lágbára, tán mọ̀ yí pé àwọn mùsùlùmí ó lè máa wọn olùdájọ́ láwọn lórí táwọn bá fi kófùrù hàn, wọ́n máa fi kófùrù pamọ́, wọ́n máa sí bí mùsùlùmí níta. Gbogbo iṣẹ́ Islam wọ́n máa ṣe. Ṣé yóò sọ wọ́n di mùsùlùmí? Ṣe ṣe ní máa al-ilmi bi anna fi ahli al-qiblati munafiqin alladhina fihim man huwa akfaru min al-yahudi wan-nasara. Àwọn tó yẹ pé kódà àwọn bẹ́ẹ̀ àwọn munafiqin tó yẹ pé àwọn munafiqun ní ìgbà tó yẹ sí wípé àwọn tó yẹ pé kúfùrù wọn gẹ́ ju tàwọn Yahudi àti nasara ń bẹ lọ. Àwọn tí ó yẹ pé kúfùrù wọn ju tàwọn Yahudi àti nasara lọ, ó ń bẹnu àwọn mùsùlùmí náà nìyí. Kò yẹ báyìí sí. So eléyìí báyìí bil kitabi wa sunna ijma', kitab al-Qur'an fi rẹ̀ bẹ́ẹ̀, sunna fi rẹ̀ bẹ́ẹ̀, ijma' bẹ́ẹ̀ fi rẹ̀ wípé ó ń bẹnu àwọn munafiqun. Àwọn ilé tó yẹ pé kúfùrù wọn gẹ́ gbópọn ju tàwọn Yahudi. Àwọn Yahudi kí lábí wọ́n jẹ́ ẹbí torí wọ́n ṣe kúfùrù ni. Àwọn munafiqun yìí gẹ́ kúfùrù tẹlomi gbópọn ju kúfùrù àti nasara lọ, yóò sì wọ́n fi pamọ́. Wa fihim man qad yudhiru ba'da dhalika haythu yumkinuhu. Ó sì ń bẹ́nu wọn ẹ̀tọ́ ẹ́ pé yọ́ máa sí àfihàn apákà àwọn kúfùrù yìí nígbà tó bá rọ̀ àwọn pàwátà ni tó fi pọ̀ ní mùnàfikún ni. Wọ́n ni wa hum yatadaharuna bi shahadatayn, wọ́n sì máa fi hàn ipá wọn fi ṣàhádà méjèèjì rinlẹ̀, wọ́n máa fi ṣàhádà méjèèjì rinlẹ̀ ní ìhàn àti ìta. Wa aidan, wọ́n ní bákan náà, fala khilafa bayna al-muslimin, kò sí yapa láàrin àwọn mùsùlùmí, anna ar-rajula, wípé dájúdájú èèyàn kan, law azhara inkara al-wajibat al-zahira al-mutawatira, tí bá ń takò àwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn tó hàn nínú ẹ̀sìn, tó yẹ pé ẹ̀rí tó wá fún àwọn sọ̀hábà tó pọ̀ ní ọgbà wá, tó bá fi lè ń takò wal muharramat al-zahira al-mutawatira, tó sì ń takò àwọn nǹkan tó jẹ́ nǹkan èèwọ̀ tó hàn, tó yẹ pé ẹ̀rí wá lórí ẹ̀ tó pọ̀. Fún bí àpẹẹrẹ, gbogbo ẹnikẹ́ni tó bá ní ìrun sọ̀rọ̀ rẹ̀, kódà kò sírun lára ẹ̀sìn, àbótí ẹ̀gbà pé ìrun ara ẹ̀sìn ni, ṣùgbọ́n tó bá wù ló lè kí, ẹni tí ó bá wù kí, ẹni tó bá kí ní ládá ọgbà pé ìrun bẹ lára ẹ̀sìn o.
Àmẹ́nu ní gbọ́gbà ládá ẹni tí ó bá kí ò ní lẹ́sẹ̀, wallahi kèfèrí ni pẹ̀lú ìjìmá mùsùlùmí. Kò àwọn àbá ò yapa lórí ìyẹn rárá. Ibi táwọn àbá àti yapa ni pé ẹni tó gbà pé ìrun ọ̀ràn ẹ̀yàn ni, ó gbà pé ọ̀ràn ẹ̀yàn ni ìrun, bẹ́yàn bá kí ó jìyà, kọ̀ wá kí wá kírun torí pé òròjú sí ó mọ̀ pé ọ̀ràn ẹ̀yàn ni òkúta ìmọ̀ pé àfá àwádẹ́ mọ̀ pé ìrun ọ̀ràn ẹ̀yàn ni, Ọlọ́run ṣàánú wa ni, ẹ̀sán wọn bá bẹ lọ́hun níta kóra wa sí náà ni, àyà ọkàn mi ò tí balẹ̀ ni. Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé nu sàárè lọkàn ló ti padà wá balẹ̀. Nígbà tó bá rí lálàsẹ́, bóyá ìyá òfin ọlọ́kàn balẹ̀ nù sàárè pé ọlọ́kàn wọn tí balẹ̀, ẹ̀mọ́ tọ́kàn rẹ̀ fi tí balẹ̀, kì í kọ́lé kì í ra mọ́tò ní o. Ẹ̀tí ọ̀nà sábà ìsìn dẹ́dẹ́rin kọ́lé kì í ra mọ́tò. Ẹlẹ́kùn sáwọn tó kọ́lé tó ra mọ́tò ọkàn wọn balẹ̀ dòní. Àjọ ń lé ayé yìí náà ní tàbí kù. Àsáwọn tó kọ́lé tó ti ra mọ́tò sí láwọn tí wá rí láti pé àwọn òní ẹyẹ mọ́kàn tí wọ́n ti balẹ̀ tẹ́rọ yọ́ padà ta mọ́tò rìn, yọ́ padà ta mọ́tò ń jẹ gbẹ̀yìn ni. Wàláì yọ́ padà lulé yẹn nígbà jò ájọ máa lé ní kọ̀sẹ́ni. Kọ́dà àwọn tó kọ́lé tó ra mọ́tò ń gẹ lọ́kàn wọn balẹ̀ jù torí pé wọn ní pẹ́ dẹni tí ò ní lé lórí mọ́. Ẹjọ́ náà torí pé àwọn òwe pé ìtìjú ẹni tí ò tí kọ́lé. Ẹbá yé mọ̀ pé ò tí kọ́lé. Ewó ní tàwátà àti kọ́ táwá ní òsí lé lórí wa mọ́. Àpadà sí aburú nù. Èyí ò ní ọmọ pàwọn láàbí àwọn gán ọkàn tí wọ́n balẹ̀ tẹni tí ò tí kọ́lé níbi pé kí kíní sá máa parun. Ibi tá ti wọ́n mọ́tò dé ká máa rìnsẹ̀ débẹ̀. Èyí è ṣe rí bú ìbọ́lọ̀ ló ṣe ó sì ọba ìlú rìnsẹ̀ ó tún rìnsẹ̀ náà nìyẹn. Wàláhì igi alẹ́ tó ń kọ̀ntínú kí náà ń pè pé bí a máa rìnsẹ̀ débẹ̀, àìmọye rìnsẹ̀ débẹ̀. Bọ́lọ̀ ṣe gbé wá nìyẹn, bọ́lọ̀ ṣe wọ́pá ṣe gbé wá ló ṣe gbà. Kí lẹ́yìn fàyọ́ bẹ̀ ni pé àwọn èèyàn kan mẹ́tọ́ ẹgbẹ́ wọn gbà pé ọ̀ràn èèyàn ni irun. Ẹnu wọn ni pé wọn kí tó kóró jù ṣe wọn. Ibẹ̀ làwọn alùsùnà jàmá àti yapa, làwọn àfá àti yapa pé ah, tó bá jẹ́ pé ọgbà ẹ̀kàn kí pé torí tòrò jú ni kìí ṣe kèfèrí orí lọ́dọ̀ tàbí. Àwọn kan ní ah, bọ́bá gbà pọ́ràn yẹn nìrún, àmọ́ kò kí àìkí rẹ̀ náà ó di kèfèrí. Àmẹ́nu kò lórí wípé ẹni tí ó gbà yí pé ìrun èso ọ̀ràn ẹ̀yàn, kódà kó máa kírun, kódà kó máa pàrún kan jẹ, kò pàrún kan jẹ rí láyé, ń kírun, ṣùgbọ́n kẹgbà wípé ìrun èso ọ̀ràn yẹn ni, gbogbo àfá pátápátá ìjìmáwù ní pé káfìrí ni. Ẹ̀mí gbọ́sẹ́ àní ń kírun sẹ́, ẹnu mọ́ ni pé ó gbà pé kìí sọ̀rọ̀ yẹn, kódà kó gbà pé ara ìsìn lọ́wọ́ pé àmọ́ mustahabu ni pé bẹ́yẹn bá kírun yó gbà ládá, bẹ́yẹn bá kírun kò ní gbẹ̀sẹ̀. Wàláhì ó di kèfèrí. Torí wípé wùjúbù sọ̀lá ìjọ́ra ó ti rẹ̀ pẹ̀lú kìtàb. Bákan náà ó wà zọ́hírọ̀ mutawatira, ẹ̀rí tó hàn ní tó jẹ́ wá lọ́nà tó pọ̀. Bẹ́ẹ̀ náà ni tó wá sọ wípé zina ṣíṣe kìí sọ̀rọ̀ yẹn, zina ṣíṣe ṣe wọ̀, kódà kọ́ mọ́ sí zina, èmi èsè zina o, ṣùgbọ́n zina ṣíṣe kí lọ́lọ́run wá dábẹ́ fún wa sí, Ọlọ́run fẹ́ àlò lọ́wọ́ dá ẹ̀gbọ́rọ̀ sí Ọlọ́run fi àlò, àmọ́ lọ́wọ́ bá lè jẹ́ fún wa lófin bá ṣe lónìí. Kò yíra ní sí májẹ̀mú yẹn tí ò bá ti pé ọ gbọ́dọ̀ ló tó bá ìlò ó kàbínú Ọlọ́run. Kí wọ́n wá ní àà iṣẹ́ Ọlọ́run ni ò tẹ́nìkan má bá sí Ọlọ́run jẹ́ o. Kò yíra ní sí ìsìnà èsì ọwọ́ èmi kan ṣe dé alọ́kàrẹ tẹ́ ìṣe tó ń ta iṣẹ́ rẹ̀ kèfèrí wọn. Ẹ̀tí ọ̀nà lára ìsìn torí pé ìsìnà yìí tàhrímù rẹ̀ ó rìnlẹ̀ pẹ̀lú kìtàbà àti súnnà àti ìjìmá. Bákan náà àwọn ẹ̀rí tó wá lórí ẹwà zahira wa mutawatira. Àwọn orú nǹkan báyìí ó sọ ẹ̀dí kèfèrí. Káwárí yẹn kan nìsìn
Kó ní orin gbígbọ́ àti kìí ṣẹ̀ṣẹ̀. Orin gbígbọ́ kìí ṣe ẹ̀ṣẹ̀.
Wallahi kìí ṣe kèfèrí ọ̀dà alùsúnnà. Orin gbígbọ́ ustaz haramu ní àbí kìí ṣe haram? Wallahi gbogbo wa, gbogbo ẹni tẹ́rí ẹ̀ bá pé nínú alùsúnnà lọ́wọ́ orin gbígbọ́ haramu ni, haramu ni. Kí ẹ̀ǹkan wá ní ẹ wallahi mo sọ pé Ọlọ́run ó ṣàánú wa o, ẹjá ní sùúrù gan. Ha! Kí ẹ bá pé tó bá ti jẹ́ haramu ní ẹ, tó bá ti pè lẹ́tọ̀ọ́ ti di kèfèrí. Wallahi ó láwọn bọ̀wá bí àwọn kankan bẹ̀ tó pé haramu ni, tí ẹ bá sì pè ní, tí ẹ bá sì ní halal ni, wallahi kò di kèfèrí. Torí pé ẹ̀rí rẹ̀ kò wà mutawatir. Ẹ̀tí ọ̀nà sáà máa ń sì kò wà mutawatir. Bákan náà kí sí pé ìjìmá wà lórí ẹ̀. Ẹ̀tí ọ̀nà sáà irú nǹkan báyẹn. Ok, Al-Imam Ibn Hazm Az-Zahiri, àwọn gbàgbé kìí ṣe ìwọ̀ ní kíyàn kọrin, kíyàn gbọ́ orin. Ṣé kèfèrí ní Ibn Hazm? Bí bá sọ lórí jàbàtà ó di khawariji nìyẹn.
Kò yíra ní sí.
Ayíbẹ̀ tí ẹ̀kọ́ nǹkan hijab lọ́dọ̀ orú àwa ní ìsàwọ́ gbà pé wájìbù ni.
Kí ẹ̀ká wá dé kó ní ìjábẹ̀ ṣe wájib, káwá ní àà wọ́n ti lẹ́ni tó bá tako nǹkan kan tó jẹ́ wájib. Ṣẹ́kí bá yẹ sọ ti rán nísìn, kí ẹ̀ká sọ pé ìrun mustahabu ni, wallahi kèfèrí ni. Kí ẹ̀ká wá dé nísìn, àwa gbà pé wájib ni hijab, kí wọ́n wá ní mustahabu ní ká ní àà wọ́n ti lẹ́ni tó bá sọ pé tó bá ti rinlẹ̀ ní wájib. Àà ká sọ fún ọba irú eléyìí pọ̀, wájìbù ní tòótọ́, ṣùgbọ́n kìí ṣe pẹ́ẹ̀rí rẹ̀ wà bí a ṣe ní ẹ̀rí tí ó àbí ẹjá máa gbàgbọ́ yíba. Wàláhì ó ní nǹkan tí ọba jẹ́ bẹ́ẹ̀ ni ó kò Sheikh Al-Albani ní kèfèrí o, kìí Sheikh Al-Albani nìkan o, àwọn àyímọ̀ náà àyímọ̀ mẹ́rẹ̀ẹ̀rin àwọn tí ó gbà pé wájìbù ní jábù ń bẹ̀ o. Abẹ́mọ̀ ni àwọn tẹ́ pè ń kèfèrí pọ̀ ní Islam, kìí ṣe báyìí alùsùnà jama òkín pè ní kèfèrí báyìí. Àwọn Khawarij wasatiyya, ara àgbọ́yé wasatiyya lọ́la sọ kẹ́ẹ̀mọ̀ nǹkan tá fi ń pè yẹn kèfèrí. Kẹ́ẹ̀mọ̀ ní mọ̀ ń lọ wá sí torí tàbá yẹn débẹ̀ ní ọkẹ̀ ní máa he wá sí lásẹ́gbẹ̀ ọ̀rọ̀ ti ní wájib. Nígbàtí ìjábù ìsì jẹ́ wájib yẹn, ẹnìkan wá ní kìí ṣe wájib, wọ́n sì lẹ́nu tó bá takò ah bá ń kọ́ o. 2 plus 2 ló ń ṣe yẹn o. À ń ṣe wá àmọ́ ń lọ wá sí, èyí ò túnmọ̀ sí pé mo ti lè kàfàrà yẹn o. Táà bá túrú iṣu ìdésàlẹ̀ kòkò nísìn, àìmọye èèyàn ló lè sí gbọ́bẹ̀ kí wọ́n ti ní ẹ̀yàn bá ti lè pé so nígbàtẹ́ èèyàn kẹ́yìn sọ pé orin àwàláì orin sì ní haram ni, wàláì kódà ẹ̀rí ń bẹ mọ́, ẹ̀rí ń bẹ tòótọ́, àwa náà gbà pé ẹ̀rí ń bẹ pé haram ni. Wọ́n ní tó àfá ìwá sọ pé orin yìí halal ni, ẹ̀yàn tó bá ìdí ṣe istihlal, kí ni ìdájọ́ rẹ̀ ní Islam? Àbá lórí ní kúfúrú ni tó wá gbé ìdájọ́ lé lórí. Àbáwá ní sùúrù kẹsẹ̀ bá olóòtọ́ ìsìláàmù ẹ̀fẹ́ tó rí lẹ́yìn ẹ̀ ẹ̀fẹ́ máa yí, ẹ̀fẹ́ máa yí ẹ̀rí àrí, ẹ̀fẹ́ máa yí yóò alẹ́ yí ẹ̀rí wà láìpẹ́ ìfẹ́ ló ní ẹ̀nà yóò ti kílẹ̀. Kí ni orin haramu ta istihlal ní tó bá jẹ́sẹ̀ tí ẹ bá pè ní haram, tí ẹ bá pè ní halal, kí ni kúfúrú. Ẹwà ní kánísì pé kìníkan àìjẹ̀mọ́ wà mẹ́ríkà wà láìtàláì àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ní ọ̀sọ̀nù mẹ́ tàbà sínú bá wọ́n sọ pé wọ́n sójọ́ ní àwọn ìpàdà sí máa ń ṣe mú wà ní ẹyẹ o, àwọn àbáyì náà sírí ẹtí lọ́sọ̀ ìṣe o, àwọn àbáyì wọ́n sójọ́ ní sẹ́yìn tó rọ̀ ní sí ẹ ti rí pé wọ́n sójọ́ wọn kàn fẹ́ làmọ́lẹ̀ ni. Wàláì ò ní ẹ̀kọ́, mo fọlọ́ bàbúrà ẹ ṣe báyẹn. Wọ́n sọ tó yẹ tó hali sínú tó jama'a nìyẹn ó láwọn tó fún pèyàn ní kèfèrí. An yakuna amran mujma'an alayhi mutawatiran ma'luman min ad-din bid-darura, gbogbo àwọn tọwábìtì ló wà ń bẹ̀. Wà ilá pèyàn kèfèrí tó pọ̀, ápèyàn kèfèrí tó pọ̀, wallahi alazim. Kò yẹ báyìí sí. Ibi tá ti lọ, ibi tá bá débẹ̀, òun ni wípé gbogbo àwọn nǹkan tó yẹ pé ẹ wò bá bá ṣe tó, wọ́n ní ẹni tó bá yẹ kó bá tako wàjìbáàt, àwọn nǹkan tó jẹ́ wàjìbáàt, wọ́n wá fi àwọn gọ̀wábìtì kan sí àwọn wàjìbáàt yẹn. Òun ní pé àwọn wàjìbáàt táwọn wéè, ó wà zọ́hírọ̀, ó wà mùtàwátírọ̀, ó wà zọ́hírọ̀, àlàyé rẹ̀ mo ti ṣe lẹ́ẹ̀kan yẹn. Nǹkan tó jẹ́ haram ló bá tako pé kìí ṣe haram ní nǹkan yẹn, nǹkan yẹn sì wà zọ́hírọ̀ mùtàwátírọ̀. Àbáwọn nǹkan tó jọba innahu yustatab. Àkídà alùsùnà jama'a ni pé a sọ wípé túbá tó rò ti ṣe kúfùrù, fa innahu yustatab, a sọ wípé túbá, fa in tábà, tó bá túbá a filẹ̀, wà illa tí ó bá wá túbá tó ní mọ́ wọ́n sí ma bá lọ ní ẹ kútìlà kafiran murtaddan. Tó bá yẹ pé ibi tá ti ní ìjọba ṣẹ̀ríà ní wasatiyya jama'a kan tó ní kútìlà murtaddan kafiran wa murtaddan, kí wọ́n wá ní pé wọ́n ti ní kìnnìkan, ọwá mú lọ sẹ́yìn kùlé lé yí àbí kìnnìkan, ọba lọ bẹ́ẹ̀ lórí, wallahi ó ti sàṣe jìnú ẹ̀sìn. Ìwọ kọ́ ni wọ́n lọ pa. Àwọn kéwù kan bẹ̀ tó yẹ pé tó bá ti ń kẹ̀kẹ́ pé gbogbo aná lámà lò. Àwọn kan mẹ́gbà àwọn àfáà ni wọ́n ń bá wípá wọn ní ó lò, àwọn kan mẹ́gbà àwọn aláṣẹ náà ń bá wí, wọ́n wà nígbà tó wọ́n ní wọ́n tó ní kéwù kàwákà tún lè lò ó, wọ́n tún là á mo dárí Ọlọ́run àfáà ìfẹ́ sọ wánù bá tún láwọn ò lè lò ó, tún láà lè lo kéwú. Wàláì mú fúnra àbúrà àwọn nǹkan táwọn ìjàbàtà máa fi ń lórí ẹ máa wọ́n pé wàláì àwọn àfáà yóò ẹ̀rí rẹ̀ lè lò ẹ̀wọ́n ni wọ́n ní kútìlà murtadan kàfírọ̀ ẹ̀ tó wà láà lè lò. Àwọn adájọ́ ó láwọn ilé tó yẹ pé kìí sàwà lọ́ọ̀ máa ń bá wí wàláì. Àwọn olùmọ̀ lọ́wọ́ máa ń bá wí níbi àwọn bòmí, àwọn bòmí àwọn aláṣẹ lọ́wọ́ máa ń bá wí mẹ́, àwọn bòmí àwọn ànábì Ọlọ́run bá lọ́wọ́ máa ń bá wí mẹ́. Àbí ẹ̀kọ́ ni? Torí pé lè ìbáyìí ìdájọ́ tàbí sàwà ànábì Ọlọ́run bá lẹ́sà ni wọ́n ní kẹ́yìn débẹ̀, bẹ́ẹ̀ báyìí débẹ̀ ẹ̀dá aláṣẹ jù ẹ̀sìn.
Ẹ wo ọ̀rọ̀ nípa àlùsọ́ọ̀lù yìí sí, ìdájọ́ tó pàbí sànẹ́bì lẹ́sà ní bàtà wọn sọ̀hábà láwọn fẹ́ máa ṣe, ànẹ́bì ní ọ̀rọ̀ máa ṣe. Inni lastu ka hay'atikum, èmi ò jọ yín. Èmi a máa sọ lẹ́ntán fún ní jíjẹ fún ní mímu. Èyẹ́ dé sí kí ó gbọ́mẹ̀ yẹn òfin ẹ̀hẹ́n a jẹ́ pé ànẹ́bì gan ṣe wìsọ́ọ̀lù tó bá ànẹ́bì máa ń jẹun lójú oorun, àrẹ́bì ta ní wá ń fún? Ànẹ́bì ò jẹ lójú oorun, kò mú lójú oorun. Ìtumọ̀ ní pé Ọlọ́run bá àlékẹ́lá máa ń fún lágbára ẹni tó jẹ tó mu. Quwwatu akil wa ta'im wa sharib. Ọlọ́ọ̀bá àlékẹ́lá máa ń fún àná nítorí tánàbí tọ́lọ̀bá àlékẹ́lá fi ṣe wìsọ́ọ̀lù lọ́rùn lọ́rùn fún ànẹ́bì ni pé ànẹ́bì ọlọ́ọ̀bá àlékẹ́lá fún ní agbára pé kọ́ máa wà bí ẹni tí ó jẹun tó mu táwẹ̀ ní dàlámù. Ìdákùn síta wà rí bẹ́ẹ̀? Àwẹ̀ ẹ̀yẹn ò ní dàlámù ní tó ń sọ nìyẹn. Torí pé tó bá jẹ́ wípé yín máa ń jẹun lójú oorun, yín máa ń mu lójú oorun ni, a jẹ́ pé kò sí wìsọ́ọ̀lù mọ́ nìyẹn. Ẹ́ torí pé oúnjẹ jíjẹ àti nǹkan mímu ó ti bá wìsọ́ọ̀lù jẹ́, kò sí máànà fún wìsọ́ọ̀lù mọ́ nìyẹn. Kò yé báyìí sí. Kí láyé fàyọ́ mẹ́ ni pé àwọn tán ń bá wí ní báyìí pé wọ́n ní wọ́n pa nípa murtad àti káfir, àwọn aláṣẹ ni. Kò yé báyìí sí. Wan-nifaq wa riddatu mazinnatuhuma al-bid'u wal-fujur. Wọ́n ní nífàkù àti rídà, ìjáde kó nú ẹ̀sìn àti ṣe nífàkù. Wọ́n ní in tí máa ń fa méjèèjì bídà ni àti fùjú. Ẹ̀rí. Wọ́n ní ẹ̀tí rí o, an-nifaqu wa riddatu mazinnatuhuma al-bid'u wal-fujur. Ẹ̀sìn ní bídà ìbáṣẹ́ jẹ́, ẹ̀sìn ní bídà ìṣe kúfúrú. Sẹ́ni wọ́n kọ́ ni? Wàláì. Ẹ̀rí o, ẹ̀rí o. Wàláì. Tí ìbá wá kárí o, ẹ̀rí o, ọmọ ìdìbò ẹ̀rí o sì fò, ó sì fẹ́ rí o, wàláì, wọ́n inú ọ̀tẹ̀ yìí o, ẹ̀rí. Wal-nifaqu war-riddatu mazinnatuhuma al-bid'u wal-fujur. Ìjọba àti máa ń kàkẹ́ wù. Wàláì, ní tí wọ́n sì ń sọ kọ́ ẹ̀. Wọ́n ní bídà, wọ́n ní rídà, ìṣe nifaq, àti kájáde kó nú ẹ̀sìn, mazinnatuhum. Wọ́n ní tí máa ń fa albídáyù, bídíà wà ń bẹ̀. Ọ̀dà tí fùjú bá jẹ́ kúfùrù. Ó rí bọ́ fi fùjú sí ni. Kéṣe bídíà nìkan náà dákọ̀. Tó bá sọ pé ìtí máa ń ṣe okùnfà nǹkan, ó túnmọ̀ pé nǹkan yẹn gẹ́gẹ́ nípìnlẹ̀ ṣe kúfùrù yìí máa ń ṣe okùnfà rẹ̀ ni. Ẹ̀rí mi gbọ́yé. Tí nǹkan bá jẹ́ kúfùrù wà ní kúfùrù náà tó ní ń ṣe okùnfà kúfùrù, kúfùrù ní tẹ́lẹ̀. Òun gangan fún iṣẹ́ òun gangan kúfùrù ní. Tó bá ní kíní kan ń ṣe okùnfà, tó bá ní oúnjẹ gbígbóná o, a máa ṣokùnfà ọ́sà. Sí ẹ̀rọ sọ́sà lóúnjẹ gbígbóná? Sọ́sà gẹ́gẹ́ lóúnjẹ gbígbóná sẹ́. Wọ́n ní àìjẹun o, a máa ṣokùnfà ọ́sà. Sí àìjẹun gẹ́gẹ́ sọ́sà lòun? Ó bá jẹ́ pé àìjẹun gẹ́gẹ́ lọ́sà, wọ́n ní sọ pé àìjẹun a máa ṣokùnfà. Ó mì pé ọ̀tọ̀ làìjẹun. In tí wọ́n máa ń ṣokùnfà ní kíni? Ó sì lè má ṣokùnfà rẹ̀. Àìbẹ́ẹ̀kọ́ ní tẹ́lómi. Ó di bẹ́ẹ̀ lórí ìwà ìjẹun. Tá ìjẹun bá kọ̀ débi kan yóò ṣokùnfà ọ́fà. Tá ìjẹun, àìjẹun náà, àìjẹun, kódà kíyàn máa jẹun látàárọ̀ dálẹ́, àìjẹun náà ni. Kíyàn sì máa jẹ lọ́jọ́ mẹ́ta, àìjẹun kọ́ ni. Tí wọ́n jùra wọn lọ́nà àìjẹun? Eléyìí báyìí, àwọn àfáà máa ń sọ dáadáa. Àwọn àfáà sọ wípé albidatu baridul kufri. Bídíà ìmọ̀ ń gbé yẹn lọ bí kúfùrù ni. A jẹ́ pé bídíà gẹ́gẹ́ ṣe kúfùrù nípìlẹ̀, ọkàn lè dráìvù ẹ. Eléyìí báyìí, kìí ṣe bídíà nìkan. Sheikhul Islam Ibn Taymiyyah nínú Kitabul Iman tí wọ́n ká yìí náà. Wọ́n ní kíni? Wọ́n ní al-ma'siyatu baridul kufri. Ẹ̀ṣẹ̀ náà ti wá di kúfùrù nù. Wàláhì, kéwù yí àwọn ẹ̀wọ̀n yí rárá. Ìmọ̀ ń dùn mí gan. Ẹ̀dàkùn, irú báwo làwọn yẹn ṣe ń kéwú báyìí torí Ọlọ́run? Báwo lẹ ṣe ń da kéwú rú báyìí? Kéwú orí báyìí jẹ́ ìfẹ́ bọ́lọ̀ bá pàdé dáadáa báyìí ṣá. Ṣé ẹ̀rù pẹ́fẹ́ ẹ̀fẹ́ síra lára ayọ̀ báyìí pẹ̀lú kéwú tẹ̀ǹké? Inú tíra yìí gé náà, nígbà tí wọ́n ń bá lọ, Sheikh wá ṣàlàyé gan. Kẹ́lẹ̀ bá ń pé àwọn òsínú àwọn tí ń sọ pé gbogbo bídà ní kúfúrú. Wọ́n ní kama dhakarahu al-Khallal fi kitabi sunna, gẹ́gẹ́ bí Khallal ṣe sọ nínú kitabi sunna, bí sanadihi ila Muhammad bin Sirin, pẹ̀lú sanadu ẹ̀ tọ́lọ́dọ̀ Muhammad bin Sirin, pé annahu qala, pé Muhammad bin Sirin sọ pé inna asra an-nas riddatan ahlul ahwa, àwọn tí wọ́n yára ṣe rídà jù làwọn onífẹ̀ẹ́nú, àwọn oníbídíà àwọn yára ṣe rídà jù. Inna asra an-nasi riddatan ahlul ahwa.
Wa kana yara hadhihi al-aya nazalat fihi. Òun wá máa gbọ́ yé pé orí wọn gan láti sọ̀kalẹ̀ pé wa idha ra'ayta alladhina yakhuduna fi ayatina fa'a'rid anhum hatta yakhudu fi hadithin ghayri. Nígbàkígbà tí Ànábì sallallahu alaihi wasallam bá ti rí àwọn tí wọ́n kó sínú àyà àwọ Ọlọ́run Ọba, bí kò sí bàjẹ́ lọ́kàn tí Ọlọ́run Ọba àlékẹ́lá ọgbàlérò tánàbí ọgbàlérò tánù sínú àlìjàmbá ibẹ̀ ẹ́ tó bá tí àwọn tí ń ṣe irú nǹkan báyìí, tán mú àyà tó sí wọn, tán fi ń sọpọ́tì àwọn bọ̀lá láti wọn, Ọlọ́run ní fa'a'rid anhum, ìrà Ànábì gúrí kúrò lọ́dọ̀ wọn. Láti mọ́ sọ pé èyàn kí ń lọ wá sí oníbídíà, ẹmọ fẹ́ lọ gbọ́n tó ń sọ ní. Ọlọ́run bá ní wa idha ra'ayta alladhina yakhuduna fi ayatina fa'a'rid anhum, gúrí kúrò lọ́dọ̀ wọn, má jókòó gbọ́, hatta yakhudu fi hadithin ghayri. Ọlọ́run bá wà ní pé tẹ́bá tí ń sọ̀rọ̀ ní ká má jókòó tì wọ́n o. Ọlọ́run ní hatta, títí tó fi pààrọ̀ tó wà bọ́ sí ọ̀rọ̀ míì tó yàtọ̀ fún ọ̀rọ̀ lọ́dọ̀ wọn for that period of time. So now wọ́n ní walihadha, eléyìí wà nínú Suratul An'am aya 68, walihadha imtana'a at-takfiru min al-a'immati an itlaq al-qawli bi anna la nukaffiru ahadan. Wọ́n ní torí pé kí àwọn èèyàn máa sí ọ̀rọ̀ igbó láwọn ọ̀pọ̀lọpọ̀ náà èyí mọ̀ náà fi kóra dúó kò níbi pé ká máa ju gbólóhùn lẹ̀ ní bọ́rọ̀ gidi pé a ní pé ẹnìkankan ní kèfèrí. Ká sọ pé a ní pé ẹnìkankan ní kèfèrí, àwọn afẹ́ ìfẹ́ sọ bẹ́ẹ̀, nítorí pé àwọn èèyàn sì gbọ́ yé pé ayé pé ẹ gbọ́dọ̀ pé anybody kèfèrí nìyẹn. Wọ́n èyí fẹ́ jùlẹ̀ ní bọ̀rọ̀ gidi bẹ́ẹ̀ pé la nukaffiru ahadan bi dhanbin, a ní pé ẹnìkankan kèfèrí pẹ̀lú sẹ́wọ́ wọn láti sùn ìsọ́bà àwọn afẹ́ ìfẹ́ sọrú ẹ̀. Bal yuqal, níta máa ń sọ ni pé la nukaffiruhum bi kulli dhanb, wọ́n wà fi kúlù sí. A ní pé wọ́n ní kèfèrí pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀. Kìí pá ní máa pè ń kèfèrí pẹ̀lú ẹ̀ṣẹ̀, àwọn táwọn máa pè ń kèfèrí pẹ̀lú àwọn ẹran ẹ̀ṣẹ̀ kan bẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ṣẹ̀ kọ́ láwọn fi pè ń kèfèrí. Wọ́n ní la nukaffiruhum bi kulli. Ẹwù báwọn àbá ṣe máa ń sọ́ra, kódà níbi káfẹ́ sọ̀rọ̀ jáde lásán báyìí, àwọn àbá máa ń sọ́ra pẹ̀lú tó bá sọ, nítorí pé ọmọ nítumọ̀. Tá bá sọ pé à ní pé ẹ̀rẹ́ pẹ̀lú ẹ̀ṣẹ̀, ìtumọ̀ ní pé èyíkéyìí ẹ̀ṣẹ̀ tó bá ṣe à ní pé ń kèfèrí. Àwọn àfáwà fẹ́ wọn wá ní fẹ́ sọ̀rọ̀ nǹkan báwọn, torí pé ààrí ní àwọn ẹ̀ṣẹ̀ tá fún ẹ̀pẹ̀ ń kèfèrí, wọn à ní pé ń kèfèrí pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀. Torí pé tó bá ṣẹbọ á pè ń kèfèrí, àbá ní pé ń kèfèrí. Ẹni tó bá ṣe kúfùrù á pè ń kèfèrí, à ní pé kèfèrí. Àmẹ́ tó bá ṣe zìnà sá pè ń kèfèrí láìláì, à ní pé ń kèfèrí. Wọ́n ní kama taf'alu khawarij, ẹyẹ báwọn khawarij ṣe máa ń ṣe, àwọn ní máa ń ṣe bẹ́ẹ̀. Naam, ìyàtọ̀ sí ń bẹ láàrin an-nafyul 'am wa nafyul 'umum. Ìyàtọ̀ ń bẹ láàrin ká sí nafyul 'am àti nafyul 'umum. Èyẹ́ lè bẹ́ẹ̀ ògbé kéwù jọra wọn, ó kà jọra wọn, ó jìnà síra wọn bàjẹ́ nítumọ̀. An-nafyul 'am ni pé ká ní gbogbo nǹkan yìí kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. A sọ pé gbogbo nǹkan à ní ṣe, an-nafyul 'am ni. Nafyul 'umum ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí à ní ṣe. Umum kò sí yẹ báyìí sí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan yìí à ní ṣe, ó túmọ̀ sí pé àwọn ilé tí ó bá ti jẹ́ umum mẹ́ta jẹ́ khusus a máa ṣe. Ṣùgbọ́n nafyul 'am ní pé à ní ṣe kankan nínú kìíní. So la nukaffiru ahadan bi dhanbin, an-nafyul 'am ni a lè pẹ́ nìkankan ní kèfèrí pẹ̀lú ẹ̀ṣẹ̀, nafyul 'am ni. Àmọ́ la nukaffiruhum bi kulli dhanbin, la nukaffiru ahadan bi kulli dhanbin, nafyul 'umum ni. Yàtọ̀ ń bẹ láàrin méjèèjì, kò tí yẹ báyìí sí. Wọ́n ní wal-wajibu innama huwa nafyul 'umum, ilé tọ́jọ́ ọ̀rọ̀ yẹn ni nafyul 'umum. Ẹ́ ilé ìbáyìí kọ́ ma jẹ́ munaqidatan. Tabaka ní munaqidatan, ó lọ ismul fa'il ni ẹ. Tàbá ní munaqadatan li qawli al-khawarij, masdar ni ẹ. Kọ́ ma jẹ́ ìtakò gbólóhùn àwọn khawarij alladhina yukaffiruna bi kulli dhanbin, àwọn tó máa ń pè ń kèfèrí pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀. Walihadha wallahu a'lam, wọ́n ní torí ilé ìbáyìí Ọlọ́run ló mọ̀ jù o, àmọ́ torí ilé ìbáyìí láti fura wípé qayyadahu ash-shaykhu rahimahullahu bi qawlihi, ní ṣéèkì fi qayyada rẹ̀ náà fi dé pẹ̀lú gbólóhùn wọn wípé ma lam yastahillahu. Ṣùgbọ́n tí wọ́n ń bá lọ, wọ́n ń bá lọ nínú ọ̀rọ̀ yìí, so wọ́n á jẹ́ kó yé wa. Wọ́n ní àwọn tí máa ń pe gbogbo èèyàn ní kèfèrí, àwọn Khawarij ni. Bẹ́ta àwọn Khawarij, àwọn Jahmi, àwọn Murji'a, wọ́n ní wa qawluhu wala naqulu.
Wọ́n ní àwọn Murji'a sọ pé a ní pé ẹni, wọ́n ní gbólóhùn rẹ̀ tó sọ pé a ní sọ wípé la yadurru ma'al imani dhanbun liman amilahu, a ní sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá ṣẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ òkú bá ìmánì rẹ̀, ila akhiri kalamihi, dé parí ọ̀rọ̀ rẹ̀ yẹn, raddun ala al-Murji'a, èyí ò lọ́takọ̀ àwọn Murji'a tí wọ́n jẹ́ ìran ìjọ ẹlẹ́ẹ̀kejì. Fa innahum yaqulun, àwọn náà máa sọ wípé la yadurru ma'al imani dhanbun, ìmánì ò kó bẹ́sẹ̀, ẹ̀ṣẹ̀ ò kó bá ìmánì. Bẹ́ẹ̀ bá ti ní ìmánì, kò bá máa ṣe zìnà, kò bá mutí, kò bá máa jalè, ẹ̀ṣẹ̀ ìmánì rẹ̀ dúró di bí náà ni, kò dínkù. Kama la yanfa ma'al kufri ta'atu, ẹgẹ́ bó ṣe jẹ́ sí pé bẹ́yàn bá ń ṣe kúfùrù, kó kírun, kó gbààwẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò sí láǹfààní. Bẹ́ẹ̀ náà ni bẹ́yàn bá ti ní ìmánì, ẹ̀ṣẹ̀ ò kó bá ìmánì rẹ̀. Bí kúfùrù ṣe ba iṣẹ́ rẹ̀ jẹ́, bẹ́ẹ̀ náà ni ìmánì náà ba iṣẹ́ bú jẹ́. Ẹ ti gbọ́ náà. Fàháwùláyì fi tarafin, àwọn yìí wà lẹ́gbẹ̀ẹ́ kan, wal khawariju fi tarafin, àwọn khawariju náà wà lẹ́gbẹ̀ẹ́ kejì. Fa innahum yaquluna nukaffiru al-muslima bi kulli dhanbin, àwọn náà mọ̀ sọ pé mùsùlùmí ní kèfèrí pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ti ṣe, aw bi kulli dhanbin kabirin, àbí gbogbo ẹ̀ṣẹ̀ tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ tó tóbi. Wa kadhalika al-mu'tazilatu alladhina yaquluna, àwọn tó ń sọ yí pé yahbitu imanuhu kulluhu bil kabira, ìmánì rẹ̀ ó bàjẹ́ pátápátá tó bá ti ṣẹ̀ṣẹ̀ ńláńlá. Fala yabqa ma'ahu shay'un min al-iman, ìmánì kankan wà ní ṣẹ́kù pẹ̀lú ẹ̀má. Lakin al-khawarija yaqulun, àmọ́ àwọn khawarija sọ wípé yakhruju min al-imani wa yadkhulu fil kufri, ẹni tó bá sí àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá yóò jáde kó ní ìmánì, yóò bọ́ sínú kúfùrù ni. Wal mu'tazilatu yaqulun, àmọ́ àwọn mu'tazila sọ wípé yakhruju min al-iman, yóò jáde kó ní ìmánì, wa la yadkhulu fil kufri, àmọ́ kò ní kó sínú kúfùrù. Yóò jáde kó ní ìmánì, kò ní jẹ́ mùmínì, kò sí ní jẹ́ kèfèrí. Eléyìí bá náà ní almanzilatu bayna almanzilatayn. Wa bi qawlihim bi khurujihi min al-iman, gbólóhùn wọn tán sọ pé yóò jáde kó nù ìmánì yẹn, awjabu lahu al-khuluda fin nar, kó náà sọ pé yóò sì gbére nù náà. Ẹ̀ tí ọ̀nà sáà ibi gbólóhùn wọn tán ti lọ́jáde kó nù ìmánì yẹn nílé ayé yẹn, kó náà jẹ́ pé wọ́n gbà pé yóò sì gbére nù náà lọ́jọ́ gbére kìyàmà. Now wọ́n ní wa tawa'ifu min ahli al-kalam wal-fiqh wal-hadith la yaquluna dhalika fil a'mal. Àwọn ìkọ̀kan nínú àwọn alul kalam àtàwọn alul fiqh àti hadith, wọ́n sọ rú ọ̀rọ̀ yìí pé wọ́n sọ pé yóò máa ṣẹlẹ̀ síbi àwọn ṣẹ́bẹ̀, lakin fil i'tiqadati bid'iyya, àmọ́ wọ́n gbà wípé nínú àwọn àdìsọ́kàn bídíà nìkan nínú nǹkan yóò ti máa ṣẹlẹ̀. Àwọn gbà pé níbi iṣẹ́ kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé kọ́ wá múlẹ̀ jáde kó ní Islam, àmọ́ níbi àdìsọ́kàn ó túbọ̀ sí pé ẹnikẹ́ni tó bá gbà yí pé bídíà àkídà ló gbé jáde kó ní Islam, bídíà tó bá wà náà àkáàmù gbé jáde kó ní Islam, nínú àwọn alul kalam ló wà. A lè rí nínú bídíà tó wà nínú iṣẹ́ àkàm tó gbé jáde kó ní Islam, a sì lè tí ó gbé jáde kó ní Islam bẹ́ẹ̀. Ẹgẹ́ bá ṣe bídíà àkídà tí ó gbé jáde kó ní Islam, tá a sì lè rí nínú ẹ̀ tí ò ní gbé jáde kó ní Islam. Mo sọ fún yín nísìnyí pé àtàṣáyú ẹ̀ṣẹ́ ìkánú ọ̀ràn àtàṣáyú ẹ̀ òun ni kíyàn gbà yí pé Ali ibn Abi Talib lọ́lá ju Usman lọ. Tàṣáyú ẹ̀ ni bídíà nínú àkídà ni. Tó ń ti bẹ́ẹ̀, ẹni tó bá sọ bẹ́ẹ̀ ò di kèfèrí. Bẹ́ẹ̀ bá sọ bó di kèfèrí, Ali al-Madini, Sheikh al-Bukhari yóò pè ní kèfèrí. Al-Imam al-Hakim an-Naysaburi, Abu Abdullah tó ṣe Sahih al-Mustadrak ala Sahihayn, tàbí al-Mustadrak ala Sahihayn yẹn, àwọn náà ní wọ́n kó sí tàṣáyú ẹ̀ yìí. Ṣé kèfèrí ni wọ́n? Ẹ́ a rí nínú àwọn bídíà nínú àkídà tí ó sọ̀rọ̀ ní kèfèrí. Kò sọ̀rọ̀ ní kèfèrí. Ẹgẹ́ bí kágbà wípé al-iman tasdiqun bil qalb wa qawlun bil lisan wal amal laysa min al-iman. Kò sọ̀rọ̀ ní kèfèrí, bídíà tún fil àkídà ni. Kò tí yẹ bá ń sìn. A sì rí lè tọ́sọ̀ ní kèfèrí nínú àkídà, bẹ́ẹ̀ náà nínú sẹ́nà báàlù sínú jama'a sí wà ní. Ṣùgbọ́n tí a bá ìwọ́n ń ṣàlàyé lọ, wọ́n ní àwọn tí wọ́n máa ń pè yẹn ní kèfèrí pẹ̀lú gbogbo bídíà, tó ẹgbẹ́ máa ń pè yẹn ní kèfèrí pẹ̀lú bídíà, àwọn khawarij ni. Irú yẹn ìní Jàbàtà kó sí. Now, lórí àsìkò wa tó pọ́jọ́ ti lọ gan. Now, ẹ jẹ́ kí n fún yín ní àwọn bí tíra bí mẹ́ta kan sí, ká lè bá mọ̀ wípé kódà kí yẹn ńlá ń bi yìí máa pé ẹni tí ó ṣe tí ń ṣe zìnà ní kèfèrí, kọ́ pé ọ̀là ń bẹ̀ ò pé ní kèfèrí. Ọ̀là ń bi ká máa pé ẹni tí mutí ní kèfèrí ò pé kèfèrí. Ó là ń bi ẹni tí máa ń ṣe tí bá ń jalè ká pé kèfèrí. Àmọ́ gbogbo ẹni tí bá ń ṣe bídíà, ẹni tí ń fa tẹ̀síbà ó ní kèfèrí ni. Wàláhì kọ̀rìjí ni ọ́. Mo fi Ọlọ́run bá tó dá mi búra. Kọ̀rìjí. Kódà Kódà ògidì rẹ̀ tí ò lábọ̀mẹ́là ní ọ, ojúlówó kọ̀ọ̀rìjì ní ọ. Kò rán sí nítorí pé in tó fi ń pè yẹn kéfèrí òun kìí ṣe kúfùrù. In tá dẹ́ ń pè lákèdà kọ̀wárìjì ní ká pé mùsùlùmí ní kéfèrí pẹ̀lú nǹkan tí ò gbé jáde kúrò ní Islam. Gbogbo ìran nǹkan tí ó bá wá gbé jáde kúrò ní Islam, kò bá jẹ́ ọ̀kan nínú ẹ̀ ló fi pè yẹn kéfèrí ni, kò bá jẹ́ pọ́pọ̀ ni, kọ̀ọ̀rìjì náà ni ọ. Ẹ̀tí ọ̀nà sáà máa ń sìn. Ẹgẹ́ bó jẹ́ pé ẹni tó ṣe kúfùrù ẹyọ kan, àtẹni tó ṣe kúfùrù márùn-ún, àtẹni tó ṣe kúfùrù mẹ́jọ, ẹ dákun, ṣe kúfùrù kí gbogbo ẹjọ́ ṣe? Ẹ́ tí má jẹ́ wọn bá pé ìkan máa jẹ́ mùsùlùmí kèfèrí, ìkan máa jẹ́ kèfèrí pàndàrà, ẹ́ gbogbo wọn náà ní kèfèrí. Kí yẹn ṣe kúfùrù ẹyọ kan, àtẹni tó ṣe kúfùrù 500 million, wàláhì tàláhì kúfùrù ni wọ́n jọ ṣe. Àwọn méjèèjì ọjọ́ ṣe péré nù náà ni, ìyá wọn kàlẹ̀ ju àwọn Ọlọ́run náà. Ẹ̀tí ọ̀nà náà ṣe bí yẹn bá yẹ ya criminals ní ètè ìjìyà sínú ẹ̀tí wọ́n jọ ṣe gbére nù náà ni. Bẹ́ẹ̀ náà lè ẹni tó yẹ sí pé ẹnu ẹyọ kan òun náà ni ó fi pè yẹn ní kèfèrí nínú àwọn iṣẹ́ tí ò sọ̀rọ̀ ní kèfèrí. Àtẹ́tẹ́ tó gbogbo ẹ̀ ló kó papọ̀, gbogbo wọn pátá kọ̀wárìjì ni wọ́n. Wọ́n ní ẹ ṣe bẹ́ẹ̀ mìíràn sá a ní gbogbo ilé tó làkó ń bẹ̀ o tọ́ agbọ́ bẹ́ẹ̀. Àmìlì tó wí iná nǹkan kò bá ẹnu ẹyọ kan yìí péré ó ti sọ èdè kọ̀wárìjì, ó sọ èdè kọ̀wárìjì kò tí báyìí sí. Àwọn pé àfáwà kan ní Sheikh Rabi' ibn Hadi al-Madkhali, àgbàfà ni wọ́n. Àwọn ẹlẹ́gbẹ́ hate wọn gan. Kódà Sheikh Ubayd al-Jabiri rahimahullahu ta'ala, wọ́n ní gbogbo ẹnikẹ́ni tẹ́ bá ti rí tó hate Sheikh Rabi' láyé lónìí, ẹ mọ̀ pé oníbídíà ni. Wallahi. Sheikh Ubayd ní òtún àwọn náà aláṣejù ni wọ́n àbí ẹ̀ ń dára ara yín lọ nìyẹn. Àwọn kan tí ń bẹ lónìí, wallahi, Ọlọ́run bó ṣàánú wa ni. Àwa shabab, ẹjá máa sọ́wà sí lọ, ẹjá máa sọ́wà sí lọ o. Gbogbo pé mo parí Saudi Arabia kọ́ ni pé yẹn gbọ́ sàlàfíà yé o. Àwọn máa sọ o. Àwọn kan tí ń bẹ lónìí, wọ́n hate Sheikh Rabi' jẹ́ wallahi. Wọ́n sọ fún yín pé síra yìí síra tí sọ àwọn sàbábù nù rẹ̀, síra Sheikh Rabi' ní sọ àwọn sàbábù nù. Sheikh Ubayd al-Jabiri rahimahullahu ta'ala, hafidhahullahu ta'ala wa rahimahullah, àtà ẹni tí ń bẹ láyé náà níbi ìkẹ́ Ọlọ́run. Wọ́n jẹ́ kó yé wa wípé gbogbo ẹnikẹ́ni tẹ́ bá ti rí tó hate Sheikh Rabi' lásìkò yìí, wallahi oníbídíà ni. Nítorí pé kíni kí ló dé Sheikh Rabi' ṣe bí nítorí pé ń takò àwọn ẹlẹ́gbẹ́ ni, tó gbó dúró lórí sàlàfíà rẹ̀ jáde ní náà. Kí ló ṣe sọ nǹkan Sheikh Rabi' kó sí ọya, kí náà kó sí òfin lálásì jù ní wọ́n ń takò ẹlẹ́gbẹ́, ẹlẹ́gbẹ́ wá dàbí ẹ má tara yín. Gbogbo àwọn nǹkan báyìí, àwọn àfáà jẹ́ kó yẹ pé nínú àwọn alámọ̀ ní bídíà ni ká máa rí kéèyàn máa kọ́ máa hẹ́tì àwọn àfáà súnà, kọ́ máa takò wọn. Tó bá ti ríyàn tí ń bọ́ Al-Awza'i, Sufyanu Thawri, fa'lam annahu sahibu bid'ah, mà kó ní bídíà ni. Tó bá ti ríyàn tí ń bú Sheikh Rabi', mẹ́kó ní bídíà ẹlẹ́gbẹ́ ni, nǹkan farapamọ́ ni. Tó gẹ́ mẹ́rin àwọn ẹlẹ́gbẹ́ tí ó gbéléjú, ń bẹ́nu wọn tí ò ní gbéléjú, ń bẹ́nu wọn tó pé ẹlẹ́gbẹ́ ni kò dẹ̀ ní gbéléjú. Kò yẹ báyìí nísìn. Sheikh Rabi' àfáà súnnà ni wọ́n o. Àwọn àfáà súnnà láàfáà súnnà ni wọ́n. Sheikh Bin Baz tí wọ́n lóhun lódó dédé o. Sheikh Bin Baz ní Sheikh Rabi' àfáà súnnà ni. Sheikh Rabi', Sheikh Bin Baz ní ìrẹ́ Rabi', tó bá jẹ́ pé mo bá tako súnnà sí rọ́dù lórí mi lẹ́mí. Sheikh Bin Baz sọ fún Sheikh Rabi' bẹ́ẹ̀, Imamul Jarh wa Ta'dil. Sheikh Bin Baz wọ́n lọ́wọ́ ma súnnà Sheikh Bin Baz lọ àbí àbọ̀ ń tara rẹ̀ ẹbá gbà pé yẹn rẹ̀ ní Sheikh Rabi'. Sheikh Bin Baz tó gbà pé yẹn rẹ̀ ni wọ́n lè yẹn rẹ̀ ní Sheikh Rabi' náà. Ọ̀tán. Sheikh Salih Fawzan wọ́n bẹ láyé lónìí, wọ́n gbà ipá àfáà súnnà òun ni Sheikh Rabi'. Àbí Sheikh Fawzan náà dá ẹ tètè wí gbogbo yóò ká sí ní lè tú. Sheikh Salih Uthaymin náà dá Sànáwù Sheikh Salih Uthaymin wọ́n bẹ lórí Sheikh Rabi' pé èèyàn rẹ̀ ẹni tó dúró dédé alùsúnnì súnní òun ni Sheikh Rabi'. Sheikh Al-Albani kò èsì yẹn dáadáa rí. Sànáwù Sheikh Al-Albani ń bẹ lórí Sheikh Rabi'. Sheikh Hamad Al-Jami, wọ́n Sheikh Tuwaijiri, sànáwù wọn bẹ lórí Sheikh Rabi. Àwọn àfáà súnnà láwọn àwọn àbá gbàǹkàgbàǹkà, àwọn tí wọ́n yẹ súnnà lásìkò yìí. Bí ẹ̀kan wá dé ní ìsìnkú ní Sheikh Rabi kó ní tíra rẹ̀ ní sọ àwọn sàbábù, ọ̀rọ̀ burúkú gbà ní máa ń dùn mí wallahi, torí pé ó ń tàbùkù àfáà súnnà púpọ̀. Àwọn èèyàn mọ́ afọgbọ́n jú Sheikh Rabi bí aláṣejù ṣẹ̀rí irú àwọn ẹgbẹ́ ń ṣe báyìí, àwọn àfá àwọn Sheikh Rabi, àwọn ló ń pè láláṣejù.
Ọ̀rọ̀ burúkú nù, ọ̀rọ̀ burúkú gbáànù. Ọlọ́run ló ṣàánú wa. Bí wọ́n bá ti tijú àti gẹ̀ẹ́sìn, ẹ̀sìn náà ní tijú àti dá mọ́lẹ̀ o. Pé bá ní sí èyàn kan ò lè máa fẹ́ ká máa respect kó wọ́n máa disrespect àwọn àfá. Wọ́n ní ká máa respect tiẹ̀, ìwọ tó ń disrespect àwọn àfá ńkọ́? Àwọn ò lè gbà yẹn láíláí o, a lè gbà á. Tó rẹ̀ bá fẹ́ sọ bá sọ pé Sheikh Rabi ọ̀dá mú tí wọ́n fi dá wá, gbàgbé ẹlẹ́gbẹ́, dákun gbàgbé ẹlẹ́gbẹ́. Abáṣí náà wọ́n ní sọ̀pọ̀ ti ẹgbẹ́. Ọya mú fọ́jọ́ Sheikh Bombaz wọ́n tán fi lẹ́lẹ́gbẹ́ dá. Ọya àti Sheikh Sọ́lù tèmi ọya àbíbùrù tèmi àlọ́lá lè sẹ́gbẹ́ ọya mú wá. Kí wọ́n làwọn abáṣí náà ń gbógun tì? Èyàn wá ń rìn lórí ọ̀rọ̀ ìlànà àrùsí wọn jàmáà, èyàn wá ń sọ pé kìnní kan lè ẹwọ wọn ló kù ìṣẹ́jú 15. Nínú ìṣẹ́jú 15 tó kù náà, ẹjá lọ wo tíra An-Nasrul Aziz ala Raddil Wajiz. Tíra yẹn Sheikh Rabi fi ṣe rọ́dù lórí Mahmud Haddad ni. A fi sábàlá àwọn Khawarij púpọ̀ lónìí, torí wasatiyyatu ahli sunnah jama'a bayna al-Khawarij wal Murji'a lásọ bó jẹ́ pé àwọn wọnú méjèèjì náà. Now Sheikh Rabi ìgbà tán ṣàlàyé tán ṣe rọ́dù lórí Mahmud Haddad. Mahmud Haddad ìkànnù àwọn oníbídà náà àwọn Khawarij àsìkò yìí ni. Yóò sọ pé òun ni ọ̀gá jàbàtà. Àkídà rẹ̀ ní jàbàtà mú, wàláì. Wọ́n jọra wọn àfi bí ìmúmu. Wàláì mú fọ́lọ́bà búra. Bí jàbàtà ṣe máa ń sọ gẹ́gẹ́lẹ́ pé ìdájọ́ táwọn Khawarij bá mú ní gbogbo ń bídà yóò kó mú, bẹ́ẹ̀ ni Mahmud Haddad ní ẹsẹ̀ sọ wàláì. Nínú tíra ètò pé ní yawmun la dhilla illa dhilluhu, ẹ lọ ka tíra yẹn. Wàláhì ẹ mọ̀ pé àkídà jàbàtà ni àfi gbà wípé náà ẹgẹ́ bí mo ní káwọn èèyàn lọ kàá, ó ní pé ibi tí mo sọ yí kó ti jọ jàbàtà yẹn ní kéde pé gbogbo wa ni mo ní ká lọ ká àwọn tí wọ́n bá mọ̀ àkídà ni. Ẹmọ mi sọ pé kèsè ọ̀rọ̀ tí yẹn bá ń sọ ń gbà mí, kèsè gbogbo wa náà máa ń bá wí ń gbà mí, ṣùgbọ́n bá ṣe kéka rẹ̀ náà nìyẹn. Now Sheikh nígbà tó wọ́n ṣe rọ́jù tíra yẹn, ìgbà yẹn náà wá takọ̀rọ̀ Mahmud Haddad tó sọ pé ìdájọ́ táwọn Khawarij bá mú àwọn ẹlẹ́gbẹ́ òmù kò yẹ bá ní sí. Wallahi Sheikh Rabi sọ pé in tó sọ yẹn bákan náà sọ pé ó ní bídíà yóò bá gbogbo sẹ́yìn jẹ́, sẹ́yìn pé Jàbàtà máa ń sọ náà, ó ní bídíà yóò bá gbogbo sẹ́yìn jẹ́, bí yẹn bá ti ń ṣe bídíà, bí yẹn bá ṣe hajj kò ní ní, àbí kí ni gbólóhùn jàbàtà, bí yẹn bá kírun kò ní ní ẹ̀rùn, àbí kí ni jàbàtà máa ń wí, bí Mahmud Haddad náà ṣe ń wí nìyẹn o. Tí ẹ bá ń gbàwẹ̀ kò ní láwẹ̀, tí ẹ bá so okùn ẹbí pọ̀ kò ní ní ládàá rẹ̀, tí ẹ bá ṣe jihad kò ní ní. Wallahi ìbò ìsọ ni bá Sheikh Rabi ó gbàmú. Sheikh Rabi ní sọ́rọ̀ àwọn Khawarij tí wọ́n sọ yìí, nahdharuhum, àwọn náà ń sọ́ra fún wọn, tó ló ní ká sọ́ra fún wọn, tí àwọn pé ká sọ́ra fún wọn tó wíhun sẹ́fọ́rọ̀ ọba súnà mú. Sheikh Rabi ò ní takò lórí ọ̀rọ̀ tó bá súnà mú láyé, wọ́n ní àwa náà ń sọ́ra fún wọn nítorí pé ọ̀rọ̀ tó sọ yìí dáa. Wa nuhadhdhir minhum, ó sì ní ká máa sọ àwọn èèyàn lára nípa burú wọn, àwa náà ń ṣe bẹ́ẹ̀. Bal wa nuhadhdhir min kulli bid'ah wa min kulli da'in ilayha. Kódà gbogbo bídíà kéré tàwọn Khawarij nìkan, gbogbo bídíà là ń sọ̀rọ̀ lára ká má débẹ̀, àti gbogbo ẹni tí bá ń pèpè sí bídíà pátá là ń sọ̀rọ̀ lára pé ẹ má gbọ́ wá sí wọn o, ẹ má tẹ̀lé wọn o. Walakin min ayna laka, ṣùgbọ́n bolo ti rí pé anna ahlal bídíà yìí báwo ní bídíà pé gbogbo sẹ́tà bá ṣe ẹ́ la yanfa'uhum amalu min ta'a, gbogbo iṣẹ́ tán bá ṣe tán fi tẹ̀lé tọ́lọ́wọ́ bá kò ní sí wọ́n láǹfààní, ní sọláàtì wọ́n kírun ni, wà zakati wọ́n yọ zaka ni, wà birrin wọ́n ṣe dáadáa ni, wà sílati rahimin wọ́n ṣe pípọ̀ ni, ẹ́ wà badli nafsi wal mali fil jihad, wọ́n ná owó wọn àtẹ̀mí wọn sójú ọ̀nà Ọlọ́run bá síbi jihad ní kò ní sí láǹfààní, ẹ́ hatta yatubu, tí tó fi túbá kó bídíà wọn bí hadha at-ta'mim wal itlaq, pẹ̀lú bó sí kó gbogbo àwọn bídíà kọ̀ wá tápẹ́ ìdájọ́ kan náà gbogbo wọn mú ìtó ní gbogbo bídíà ní ọba ogun sẹ́jẹ́ yìí. Níbo ló ti rí? Wa man fahima hadha min a'immati islam, tàbí tó nírú àwọn àgbóyé yìí, nítorí ẹ̀jẹ̀ bá rí jàbàtà tí bá ń ka tíra kan tó láàfà yìí lọ́gbọ́yé, wàláhì ẹ̀sọ́ fún pẹ́rọ nípa, torí Sheikh Rabi ní kò sẹ́ni náà tó nírú àgbóyé tó bá yẹ pé bá lágbóyé wọn ni àyàfi lágbájá yìí òun lọ sọ kò sí correct, àbí? Wàláhì wọ́n sọ bẹ́ẹ̀, lágbájá yìí lọ sọ rúrò rí wọn àmọ́ kò correct, ó sì ti túbá ń bẹ̀, tàbí kó ní ẹ tàbí ká sọ pé kò túbá o, ó kú lórí ẹ̀ o, ẹ̀tọ́ ọ̀nà sáma yìí. Wọ́n ní kò sí ẹnì kankan láyé nínú àwọn àyímọ́tò Islam tó ní rò rí ẹ̀.
Inna al-kufra huwa alladhi yuhbitu al-amal. Wọ́n ní kúfùrù ní máa ń ba ṣẹ́ jẹ́, wala tanfa ma'ahu at-ta'a. Tó jẹ́ sí pé gbogbo bí yẹ̀wò kí ẹ máa tẹ̀lé tọ́lọ́wọ́ bá tó kọ́ máa kírun, kọ́ máa gbàwẹ̀, tó bá ti jẹ́ kúfùrù kò lè sí láǹfààní. Amma al-bid'atu falaysat kadhalika. Wọ́n ní àmọ́ bídà ò rí báyìí. Ẹ wọ̀rọ̀ wọn tó fẹ́ clear tó báyìí. Wàláì, ọ̀rọ̀ tí mi kà ní tọ́lọ̀ fi ṣàánú mi. Ọ̀rọ̀ tí mo kà ní, wàláì. Torí mi, èmi máa ń rò pé Sheikh Rabi ìlàjọ ni, pé Sheikh yìí lé gan, wàláì. Ìjọ tí mo Sheikh Rabi àjọ rárá pé tó ń kọ́rọ̀ dùn fún mi pé àṣà aláàbá kankan ẹgbẹ́ mi fọkàn balẹ̀. Rò àjọ rẹ̀ ní kọ́rọ̀ dùn fún wa yìí. Kò sí lè ó lè rí yí fẹ́mi má eléyìí ti lèmi lójú. Wàláì. Ó yìí tì. Àbá mo ní àbá ẹ̀wọ́ ni ẹ̀ka ẹ̀ẹ́nù tọ́nà kìíní kan Sheikh Rabi ń sọ. Ọyá tú, ọyá tú. Wàhálà bá dé na àwọn ẹ̀rọ wá ní àwò dáadáa kìíní kẹ̀kẹ̀kẹ̀ ẹ̀ àti pé ẹ̀ àbá yẹn wọ́n ṣe mistake ní ìwọ ló wá correct. Sheikh Rabi ṣe mistake, ìwọ ló correct. Ìwọ lọ́kọ̀ ìwọ. Nígbà tó rí ní ọ̀dàrú. Wàláhì, ọ̀rọ̀ tọ́lọ̀ bá lè jẹ́ bí sábàbí ìdáyà tó mẹ́ nìyẹn. Láti mo rí, wàláhì, ẹ̀mí mi gbọ̀n. Tó yẹ ni máa ń rò pé in tí Jàbàtà àwọn àrùn tó kó sí wa ní pé àbá àti pín bídíà, àwọn àbá kan sí méjì, àwọn kan pín bídíà, àwọn kan pín bídíà, àwọn tó pín bídíà àtàwọn tí ò pín bídíà wọn kì í jà. Ṣé ìwá ní kọ̀sẹ́ni tó nírò àgbọ́yé òun? Èyí kọ́kọ́ takò wá ní pé a máa sọ pé àbá pín sí méjì, wọ́n láwọn kan, ṣé ìwá ní kọ̀sẹ́ni kankan tó tí ò pín bídíà? Èyí ọkọ̀kọ́ takò yóò náà. Ẹjọ́ ìlànà máa ń sìn. Ó tún wá sọ pé àgbọ́yé àwọn kọ̀wárìjì ní ẹ̀sìn níwọ̀ èjà nílẹ̀ wá. Èyàn ńlẹ̀ wá, irú ìjà wọn tó bá wọn? Kí ẹ máa lẹ̀ yẹn. Wọ́n máa ń jà. Ṣúgbà méjì clear. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ó tún wá ní kúfúrú, bídíà ọ̀dà bí kúfúrú. Bídíà ní kúfúrú ní máa ń bá gbóṣẹ́ jẹ́, bídíà bá gbóṣẹ́ jẹ́. Ìtawà sì fẹ́ràn Jàbàtà ni pé bídíà ń bá gbóṣẹ́ jẹ́. Ó ti dúró ẹlẹ́ẹ̀kẹta. Ráyé gbogbo ìpìlẹ̀ wa làbá ìwó níbi ọ̀rọ̀ sókí, ọ̀rọ̀ tí ó pé, ọ̀rọ̀ tí kò pé half a page, kò pé half a page tíra. Àbá wàláhì, àbá yìí ṣe yàrá yá àfọ́nù fún wa. Ó wó gbogbo àkídà wa pátápátá, èmi ò kanrú nǹkan báwọn rí láyé. Wàláhì, mo fọ́nà bàbá ara mi sì balẹ̀. Wàláhì, pé bí yẹn bá fẹ́ kú tó bá yẹ pé ẹ̀sìn náà fẹ́ ṣe, torí pé gbà táwa fi ń tẹ̀lé Jàbàtà, wàláhì, wàláhì, àwa rò pa ẹ̀sìn láàrò páǹsẹ̀. Ẹ̀tí ọ̀nà sáà ẹ̀sìn àmú kìíní lérè bá. Wàláhì, àmú àfi báyẹ̀ ṣeré o. Wàláhì, ẹni tó bá mọ̀ mẹ́gbà ọmọ ní báyẹ̀ ṣeré ní, because àwa mọ̀ àròpẹ́ sí ni. So à ń ṣe pẹ̀lú sincerity pé òdodo ẹ̀sìn náà wá ní, nítorí ẹni tó tọ́ hàn sí wa pé rándáradá là ń bá kàkiri àtúbá. Tó bá yẹ pé yẹn lábẹ́ tẹ̀lé ni, irú àwa yóò ní kó ń Jàbàtà láyé. Wàláhì, tó bá yẹ pé yẹn lábẹ́, àwọn ọ̀fẹ́ tẹ̀lé yẹn ni. Jàbàtà yẹ pé jọta kú mẹ́ báyìí, kútùbà tó sí báyìí, wàláhì, ó ń sunkún ni. Ìwé bọ́ ní ọwọ́ rẹ̀ tí ń sun ẹkún tí ń hu. Wàláhì, mo fọ́nà bàbúra. Èyàn tí ó pè mí tó mọ̀ pé yẹn kò ní tó báyìí rà. Àfá ó lè báyìí lọ́wọ́ àlejò sí ní sẹ́. Ẹmọ̀ èmi kẹ́kẹ́ díjú tẹ́gbà pé because alkiyama mi ní máa sọ pé nítorí pá súnmọ́ra wa ọlọ́mọ jẹ́ tí mọ́ rí, tí n bá kú ńkọ́, tí n bá kú tí wọ́n bá túbá lẹ́yìn mi ńkọ́, wàhálà dé bá mi nìyẹn. Ṣé wàá dìbọn ọlọ́jọ́ bí ẹgbẹ́ gbẹ́dà wà dákọ̀ Ọlọ́run tẹ́lá kùn tó ọpọlọpọ bá mi sọ fún ọjọ́ túbá o sọpá fẹ́ràn ara wa. Ọlọ́run má jẹ́ tí wọ́n ti túbá tẹ́mi kú lórí ẹ̀. Àbí ta ló sọ fún pé mi lè kúkú padà túbá lẹ́yìn mi? Yóò kà máa gé kàbá máa jẹ́ inú ti nù mí gbé. Èmi sórí ibú gbé nìyẹn. Ọlọ́run má jẹ́ sórí ibú. Wàláì. Òun yóò kà máa gé kàbá máa jẹ́ lẹ́yìn mi ni pé ha, òun ti sọ ẹni inú o. Kò bá mọ̀ àbúbá mọ̀ ní wà máa tara mi. Sheikh ní inna al-kufra walladhi yuhbitu al-amal. Wa amma al-bid'atu falaysat kadhalika fa innaha hiya allati turaddu. Bídà tó bá sí wọ́n dá padà sí, wala tuqbal, wọn ní gbà lọ́wọ́ ẹ̀. Walakin la tuhbitu sa'iru amalihi. Àmọ́ kò ní bá gbó sáyé kú jẹ́. Iṣẹ́ bídà òní kan wọn nígbà ní ó bàjẹ́. Gbogbo sáyé kú wọ́n wà mẹ́ digbí. Ma dama musliman, lónìí wà tó bá jẹ́ mùsùlùmí, lam yakhruj min da'irati Islam, tí ó sì jáde kó lágbóró Islam pẹ̀lú bídà rẹ̀. Ó ní alla ta'lam, Sheikh ní sọ́ọ̀mọ́ ni annaka qad ittahaqta bi rakbil khawarij, ó gá ti kó sí lórí àwọn khawarij bí hadhihi an-nazrati al-jahila, pẹ̀lú òye aláìmọ̀kẹ́ wọ́n gá ti di khawarij pẹ̀lú orí náà. Al-musadimati lil-kitabi wa sunna, ìwòye tí ń takò kìtàbà sunna yìí. Sheikh ní àwọn khawarij tí wọ́n ń pè lálábúrú yẹn yìí, innal khawarij, dájájá àwọn khawarij, Ní pẹ̀lú àwọn bí hadhihi an-nadrati al-ghaliya, pẹ̀lú àwọn ìròyìn ìwòye aláṣejù yìí, sọ́rọ̀ al-khawarij shirara an-nas, láwọn khawarij fi di aláburú ẹ̀dá tí wọ́n kó aláburú ẹ̀dá lẹ̀kan yẹn. Wa bihadha al-ghuluw fi ad-din saru khawarij, níbi àṣejù yìí gangan fi di khawarij. Wọ́n ní hadha huwa al-manhaj alladhi adinu Allah bihi, eléyìí tí mo sọ ní manhaj tí mo fi ń sẹlọ́n. Ẹ̀rí nǹkan ohun tí mo sọ ní manhaj tèmi, pé kèsì fún bí lọ́sọ̀rọ̀ ìdíkejì òní lọ́ba ogun sẹ́jẹ́ ẹwọ́ sí kí wá ní oníbìdà ní pípẹ́ kèfèrí, mi ò pàdásẹ̀ kèfèrí o, èmi ò pàdásẹ̀ kèfèrí tèmi o. Oníbìdà tí wọ́n ń pè ń kèfèrí tí èsè bídà tó gbé jáde kó Islam, èkè ṣe lẹ́sẹ̀ ni. Àwọn pè bídà lẹ́sẹ̀. Àwọn bá ṣe lè jẹ́ pé bídà mọ̀fásíkọ̀ ẹ̀sẹ̀ ni. Wọ́n ń pè bídà lẹ́sẹ̀. Kí wá ní tẹ́lẹ̀? Kí wá ní àbídìdì ní sí ọ́? Kí wá ní bídíà tí ó gbé jáde kó ní Islam? Wọ́n pè ká ní mọ̀fásíkọ̀, wọ́n lọ́sọ̀ ìdí fásìkì, wọ́n ń pè lẹ́sẹ̀. Kí wá náà pè àbọ́ngbà kò mọ kéwú. Wọ́n ní nǹkan wá ọkà sákọ̀yàn wá náà pè lẹ́sẹ̀. Kí wá ní ìdí bí skù pọ́n ọ́sọ̀ ìdí fásìkì àbí? Ọlọ́run bó ṣàánú wa. Níparí, ẹ̀tún lọ kàtírà kan, wọ́n pè ní Fikru Takfir Qadiman wa Haditha. Àbáwà tí wọ́n ṣe tíra yìí, hafizahullah, àgbàfà ni wọ́n ní gbòrò Madina dùn ní, professor ni wọ́n. A Sheikh wa As-Suhaimi, àwọn wọ́n ṣe tíra yìí. Ìgbà tán sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ nínú níbi ọ̀rọ̀ bídíà nínú tíra yìí, wọ́n ní àwọn èèyàn wọ́n lọ́nà méjì náà pín sí níbi ìdájọ́ bídíà. Wọ́n láwọn kan àwọn mùrìjíà ni wọ́n, àwọn tán gbà pé kò sí bídíà tí ẹ lè ṣe láyé tó lè gbé jáde kónú Islam. Wọ́n láwọn kan àwọn Khawarij ni, àwọn náà gbà pé gbogbo bídíà ló gbé jáde kónú Islam. Wallahi bá ṣe wí ní fún fọlọ́ bàbúrà. Fikru takfir qadima wa haditha. Wọ́n ní àwọn tán gbà pé gbogbo bídíà ló gbé jáde kónú Islam, wọ́n láwọn Khawarij. Wọ́n ní àmàlù súnnà àwọn wà ní WhatsApp. Wọ́n ní àwọn gbà pé ó ń bẹnu bídíà tó gbé jáde kónú Islam. Wọ́n fi yàtọ̀ sáwọn Khawarij, wọ́n fi yàtọ̀ sáwọn Murji'a táwọn gbà gbogbo bídíà gbé jáde kúrò Islam. Wọ́n sì ló ń bẹnu ilé tí ó gbé jáde kúrò nínú Islam. Wọ́n fi yàtọ̀ sáwọn Khawarij jáde gbogbo bídíà ló gbé jáde kúrò Islam. Ẹ dákun, sọ parí àbí ọ̀parí? Wallahi ìròyìn àwọn Khawarij. Sọkọlọ̀ wà ní kílákó dáhùn kó làwọn kún bẹ ọjọ́ ti lọ. So eléyìí náà tẹ́ bá lọ ka tíra, wọ́n pè tíra kan ní màkàdàkọ tíra yẹn lásán ni. Wọ́n pè tíra yẹn ní àwọn ní al-usul allati bana alayha al-ghulatu madhhabahum fi at-tabdi' ẹni tó ṣe tíra yẹn, Sheikh Amr Abdul Mu'in Salim, àwọn náà ṣe tíra yẹn, al-usul allati bana alayha al-ghulatu madhhabahum fi at-tabdi'. Àwọn náà sọ nǹkan yìí nínú ẹ̀. Wọ́n dé wọ́n pé àkídà àwọn Khawarij ni ká sọ gbogbo bídà ní ọba ogun sẹ́jẹ́, ká ní gbogbo bídà ó ṣe gbére nínú, wallahi wọ́n lákìdá àwọn Khawarij. Kò yí báyìí nìsí. So látara báyìí, so eléyìí báyìí òun níbi tí a láǹfààní àti dúró sí lónìí níbi àgbọ́yé wasatiyyatu ahli sunnati wal jama'a bayna al-khawarij wal murji'a. So ahli sunnah wal jama'a a kì í pèyàn ní kèfèrí pẹ̀lú gbogbo bídíà, àfi yàtọ̀ sáwọn khawarij. A kì í pèyàn ní kèfèrí pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀. Kò yí báyìí nìsí. Àmá máa pèyàn kèfèrí pẹ̀lú apá kan àwọn ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tó bá ti jẹ́ shirk, a pèyàn kèfèrí pẹ̀lú ẹ̀. Ẹ̀ṣẹ̀ tó bá jẹ́ kúfùrù, a pèyàn kèfèrí pẹ̀lú ẹ̀. Kò yí báyìí nìsí yìí. So yí báyìí, eléyìí báyìí ni àkídàtu ahli sunnah wal jama'a. Àkídà àwọn mùrjíà òun ni pé àwọn sọ wípé kò sí ẹ̀ṣẹ̀ tí yẹn lè ṣẹ̀ láyé tó lè kó bá ìmánì. Ìmánì bá gbogbo ẹ̀ṣẹ̀ jẹ́, ẹgẹ́ bí kúfùrù ṣe bá gbogbo iṣẹ́ rẹ̀ jẹ́. Kò yí báyìí nìsí. Ahli sunnah wal jama'a náà a wà ní WhatsApp, a sí pẹ̀lú wọn látara pàwà gbà pé ń bẹnú ẹ̀ṣẹ̀ eré tó lè gbé jáde kónú Islam, ó sì ń bẹnú ẹ̀ eré tí ò lè gbé jáde kónú Islam, àmọ́ yóò kó bá ìmánì. Ìmánì yazidu wa yanqus. Ọlọ́ọ̀bà àdékẹ́lá sọ oní walladhi anzala sakinatahu walladhi anzala sakinatahu fi qulubil mu'minina liyazdadu imanan ma'a imanihim. Ẹ wọ̀rọ̀ ziyara bó ṣe clear tó, liyazdadu imanan ma'a imanihim. Ó mi pé iman, wallahi alùsùnà jama'a kú oríire púpọ̀, wallahi Alhamdulillah. Ẹ̀rí tó clear tí ò ní di pé ọlọ́ni òun lòun sọ ìfọ̀kànbalẹ̀ sínú ọkàn àwọn mùmìnì, liyasdadu imanan ma'a imani, kí imani kan lè bá máa lékún imani, kí wọ́n lè bá máa lékún imani, àlékún imani wọn títí ń bẹ fún wọn pẹ̀lú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká lè bá lékún ní imani lórí imani títí ń bẹ lára wọn tẹ́lẹ̀. Ọlọ́run bá ní ká fi ziyadatul imani rẹ̀ nínú àyà yẹn àti kàwáyà náà tó rí bẹ́ẹ̀ sáájú. Kò yí bá ní sí ìsókọ́lọ̀ wà lẹ́gẹ́ kó ṣàánú wa. Inshallah a tún máa tẹ̀síwájú. A mú àwọn ẹ̀rí wá lórí pé al-amalu min al-iman.
Kódà Imam Bukhari mama bá wà bá rẹ̀ nínú Sahih Bukhari, ó wá kó àwọn ẹ̀rí wà ní kìtàbà àti sunna lórí wíkẹ́ ni lórí al-amalu min al-iman. Hadha wallahu a'lam. Sallallahu wa sallam wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Jazakumullahu khairan. Kọ́nà kó bá san kó dẹ̀ sí àlékún ìmà àti òye. Ẹ rí pé báàbù yìí fẹ̀ púpọ̀, báàbù yìí fẹ̀ gan. Ilé ọ̀dọ́ Ọlọ́run ó tún di oṣù tí ń bọ̀, a tún máa tẹ̀síwájú lórí rẹ̀ ká tó mú tọ́pìkì mi tọ́nà ó fi ní kí àgbọ́yé rẹ̀ kó yé kálukú. Àwọn tó ń bẹ rírí ànà yìí náà tọ́lọ́wọ́ fi sí sáàbí fún wọn kan padà lórí ẹ̀. Àmọ́ àáfi àyè ìbéèrè lẹ̀. So ìbéèrè wa pẹ̀lú gọ́nà àníjó ju aago 6 kọjá ìṣẹ́jú 15 torí àsìkò mọ́gbùb kálíbà ìdèdè àwọn táwa láti kúrò kálíbà bá sọ̀rọ̀ mọ́gbùb ní ilé. So now, wa alaikum salam.
Pé àwọn kan wà tẹ́ gbogbo wọn kèfèrí, wọ́n gbà pé kèfèrí gbogbo wọn, àwọn àpé wọn gbà pé kèfèrí gbogbo wọn, àwọn àgbà pé ń bẹ nínú wọn tó jẹ́ kèfèrí bẹ nínú wọn tí ó jẹ́ mùsùlùmí. Náà ẹ̀ tó wá wà nírú situation máa jẹ́ pé àárín méjì yẹn ló ń bọ́ sí nínú àwọn tó bẹ nínú ẹlẹ́gbẹ́ báyìí, tó jẹ́ pé òun ń ṣe imán rẹ̀ wà lára ẹ̀ pé bó ṣe ní focus pẹ̀lú ẹ̀, òun ò gbà pé tó ń ṣe yóò rọrùn pẹ̀lú bóyá bí bíi tí wọ́n fún tó jẹ́lẹ́gbẹ́ tí ó yẹ bẹ́ẹ̀ wá ṣe irú nǹkan yẹn tó fi wá kú, irúpò ló wà ní ọ̀dọ̀ lọ.
Naam, so wọ́n ní nípa àwọn ẹlẹ́gbẹ́, so wọ́n ṣe rí náà ni wọ́n ti ṣàlàyé yẹn. So tí gbogbo àrẹ̀ ti gbọ́ tó kí wọ́n lo ẹ̀rọ amóhùndúngbẹ̀mù. Ẹni tó bá yẹ pé rú ẹ̀ rí báyìí, ṣe rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣẹgbẹ́ bó ṣe rí náà nù. Bí èèyàn bá fẹ́ rí ìbínú Ọlọ́run bá, èèyàn wà mọ̀ pé nǹkan ò dáhùn lójú yóò máa ṣe. Tẹ̀gbọ́n wọ́n sọ pé ó dá lójú kò ó rò pé bó ṣe rí náà nìyẹn níbi ń bá lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà wàláhì wọ́n rúkọ́ náà làwọn wà ní. Ìtàn pè ní sínà gan ni. Ìtàn pè ní ìsìnà gan ni. Kò yẹ báyìí nísìnyí. Kódà àrínú àwọn Christian tó yẹ sí pé wàláhì ó rò pọ́nà lòun wà ní. Abẹ́mọ̀ ni. Tó dá lójú pé kódà òun lòun wọ̀ jọba ọ̀run. Wàláhì. So nígbà wọ́n dá lójú tó wá túmọ̀ sí pé wà lórí ìmọ̀nà ni. Kò túmọ̀ síbẹ̀. So ló fi jẹ́ pé Ọlọ́run má jẹ́ á bọ́wọ́ lọ́wọ́, Ọlọ́run má jẹ́ á ṣe ibú. Gẹ̀tí ọ̀nà dábàá ẹsẹ̀ Ọlọ́run má jẹ́ á sí dì, Ọlọ́run má jẹ́ á bọ́ sọ́wọ́ àwọn asọ́ nínú. Kò yẹ báyìí sí. So ṣe rí irú àwọn báyẹn, ìdájọ́ ẹlẹ́gbẹ́ náà lá fún wọn. Kò yẹ báyìí sí, ìdájọ́ ẹlẹ́gbẹ́ náà lá fún wọn. So tó bá díjọ́ gbẹ̀rẹ̀ kìyàmá, tó bá jẹ́ sí pé wọ́n sínú àwọn tó yẹ pé ẹgbẹ́ wọn sọ wọ́n di kèfèrí, wọ́n wà tahta mashi'a, wọ́n wà ní tahta al-mashi'a, wọ́n wà lábẹ́ fífẹ́ Ọlọ́run Ọba. In tó bá wù Ọlọ́run Ọba ló lè fi bá wọn lò. In sha'a, tó bá wù Ọlọ́run Ọba ló lè fi ìyà jẹ wọ́n, kó fi wọ́n sínú náà. Tó bá dẹ̀ wù Ọlọ́run Ọba, ó lè ṣàforíjì fún wọn, kó fi wọ́n sínú àlìjánnà. Kò yí báyìí sí nígbà tá ti sọ wípé wọn di kèfèrí pẹ̀lú iṣẹ́ wọn yẹn, wọ́n sì wà náà àwọn táàmù bá bẹ lọ́wọ́n bá táàmù tọrọ àforíjì bí mùsùlùmí ọmọ yára ní wọn. Ẹnu mọ́ ní pé wọ́n kàn sí ọ̀nà rìn ní ọ̀nà tẹ́yìn sí ẹni ọ̀sán wọ́n di kèfèrí, àbí pàtàkì ṣe Jàbàtà. Ọlọ́run má jẹ́ Jàbàtà láyé. Ìjọ tó burú jù nílẹ̀ yìí bá ìjọ Jàbàtà ni. Wàláì, wàláì, lẹ́gbọ́n tó pé ìjọ tó burú jù lọ́wọ́lọ́wọ́ báyìí ìjọ Jàbàtà ni. Torí pé ṣùgbọ́n àti wọ́n ní agbára gan. Wàláì, ó ní agbára gidi gan. Kódà débi pé lónìí àwọn èèyàn rò pé kò sí alùsúnà kankan, ọ̀gá alùsúnà lẹ̀ Jàbàtà ni. Àbí? Wàláì, ibi tí fítàn ẹ̀ tó ti kárí dé, tó ti ká oko dé, àwọn ọmọ Jàbàtà nù. Gbogbo èèyàn lọ́mọ Jàbàtà. Kò bá ń sìn nígbà tó pé aláburú tí ẹ̀ lónìí yóò tó sọ èèyàn lónìí báyìí. Every week ní ṣe lecture. Every week ní sọ àwọn èèyàn. Ẹ̀nàkùn sẹ́rí pé aburú tí ẹ lágbára gan. So àrínú àwọn ọmọ rẹ̀ fẹ́ pé wàláì àwọn náà, ebi ni mọ́ sọ yíká táwà ń bẹ̀, wàláì ẹ̀sìn lárùpá ń ṣe o. Ó dá wa lójú bàjẹ́. Kódà Ọlọ́run ló ṣàánú àbá àtúmọ̀ ń bẹ lọ́wọ́ pé kọ́lọ́run já kú síbẹ̀. Àsọ́lọ́run nífẹ̀ẹ́ wa ni. Wàláì pé Ọlọ́run dákọjá kú síbí, Ọlọ́run wá wò pé ẹ ní kú síbẹ̀.
Nítorí pọ́ mọ̀ pé mi lè fẹ́ sìn, Ọlọ́run wá ṣàánú wa kú síbẹ̀. Títí dì sí àsì láwọn àwọn tó sì wà mẹ́rin ọmọ ìfẹ́ láwọn kú síbẹ̀. Ọlọ́run má jẹ́ kú síbẹ̀. Àti Jàbàtà bí Ọlọ́run jẹ́ kú síbẹ̀ pẹ̀lú òkú Ọlọ́run. Ọlọ́run ọ̀là kò rí báyìí sí yìí. So Ọlọ́run bó ṣàánú rẹ̀. So irú àwọn báwọn á máa ṣàdúrà fún wọn. Kò rí báyìí sí yìí. So àmọ́ bá wọn bẹ lọ́wọ́ bá kọ́lọ́run kó ṣàforíjì fún ọlá náà ní sùn.
Jazakumullahu khairan. Ìbéèrè mi ni pé man farqu bayna bid'at dalala wa bid'at hasana.
Naam, Alhamdulillah. Tó bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ ìbéèrè tó dáa ni. Wọ́n ní kí ni yàtọ̀ láàárín albida hasana, albidatu hasana àti albidatu asayyi'a tó jẹ́ dọ̀lálà. So kí ni yàtọ̀ láàárín bídíà tó dáa àti bídíà tí ó dáa? Albidatu hasana oní bídíà tó dáa, bídíà tí ó dáa oní sayyi'a. Naam, àkíní yàtọ̀ tó wà ń bẹ̀? Alákọ̀ọ́kọ́ ni pé kò kọ́kọ́ sí nǹkan tán pè ní bídíà tó dáa náà. Nǹkan tí bá ń bẹ láti ẹ̀mọ́ gbéyẹ̀wò pé kí ni yàtọ̀ láàárín ilé tó dáa àti ilé tí ò dáa. Kọ́kọ́ sí bídíà kankan tó dáa. Kí ló fà? Hadith Anabi sallallahu alaihi wasallam jẹ́ kó yé wa bẹ́ẹ̀. Anabi ní kullu bid'atin dalalah, gbogbo bídíà láyé ànú ni. Kúlù nù, ibi tá máa ń lo kúlù sínú gbogbo àbá súnà ayé, ibi tá ń lo àgbóyé kúlù nù. Anabi ní kullu bid'atin dalalah, gbogbo bídíà yẹn aburú ni, ànú ni, ànú ni. Tẹ́ bá ní kúlù nínú àwọn síyẹ́gùn umum ni, tó yẹ pé ó kó gbogbo nǹkan sínú, kò sí nǹkan tó lè jáde kó mẹ́, àyàfi tá bá rí ìsìn náà pé illa kullu nafsin dha'iqatul maut, gbogbo ẹ̀mí ní ó kú, kò sí ẹ̀mí kan tí ò ní kú àpọ̀ Ọlọ́run bá nìkan tó ráti rí dẹ̀lú tó Ọlọ́run bá nìkan sí kíni kò ní kú. Ẹ́ so wípé Ọlọ́run bá nìkan sọ pé kullu man 'alayha fan wa yabqa, istithna nìyẹn, Ọlọ́run nìkan ní ó kú. So tó bá ní kúlù, ká tó lè rí nǹkan yọ́ mẹ́ àbí ká rí tí ó sì àdáyọrí nǹkan ẹ̀rí tí ó yọ. So Ọlọ́run bá wá, Ànábì ní kullu bid'atin dalalah wa kullu dalalatin finnar, gbogbo bídíà lánàá, gbogbo àrùn yóò sì gbìyànwó náà pátápátá. So kò sí bídíà tán pè ní bid'atun hasana. Ìrújú táwọn èèyàn wọ́n lórí bid'atun hasana ó ní atharu tó wá látọ̀dọ̀ Umar nígbà tó kó àwọn èèyàn jọ ká máa kí salatu tarawih ní jama. Ó wá ní ni'matil bid'atu hadhihi, bídíà tó dáa lélẹ́yìí o, bídíà tó dáa lélẹ́yìí. Wọ́n ní sẹ́tí báyìí pé bídíà tó hasana nìyẹn. A ní kèsì bídíà ní Umaru ṣe. In tí Umaru sọ yẹn lugawiyya ni, nínú èdè ni, kése nínú ṣẹ̀rí'íyà, kése shar'an, kése nínú ẹ̀sìn. Torí pé nǹkan tí Umaru ṣe yẹn, nǹkan tó yẹ pé wọ́n ti ṣe lásìkò Ànábì sallallahu alaihi wasallam, ẹ̀mẹ́ta gan ni wọ́n ṣe ní ẹ̀mẹ́jì, ẹlẹ́ẹ̀kẹta tó fẹ́ ṣe l'Ànábì ọ̀jáde tí ọ̀jáde sí wọn. Ìtẹ́ sí pè ní bídíà ní tánàbí ò ṣe. Ànábì ti ṣe ìrun sọ̀látù tarawih ní jama'a rí lẹ́ẹ̀mejì, ẹlẹ́ẹ̀kẹta tó rí pé wọ́n sọ́dọ̀ ẹ̀ léwọ́ lórí òwà mọ́. So Umaru wá yé kò yẹ báyìí. So in tí Umaru ṣe yẹn, ó yẹ súnà ní kìí ṣe bídà. So eléyìí ló jẹ́ pé èyí ò ní èsì lórí afárò Umaru tó ń lò. Ẹlẹ́ẹ̀kejì, man sanna sunnatan hasana. Wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam sọ pé ẹni tó bá la súnà kakalẹ̀ tó dá, sanna sunnatan hasana. Aláwọ̀kọ́ ẹgbọ́n jẹ́ ká gbọ́, Ànábì ní súnà. Ànábì sọ pé man sanna bid'atan hasana, ẹni tó bá ṣe bídíà tó dá, súnà lànàbí pé ìdájí pé ní súnà ìdàkejì bídíà, àbí? Man sanna sunnatan hasana, àdẹ̀ mẹ́bí kò sí súnà kankan tó àbí súnà kan tó já burú tó bá ti jẹ́ súnà nabi sallallahu alaihi wasallam, tó jẹ́ súnà nabi, súnà tó dáa ni. So ay ahya sunnatan hasana ba'da ma umitat, tó yẹ súnà kan lẹ́yìn tí súnà yẹn ti di, nítorí pé tí súnà yẹn ti kú, nítorí pé in tó fà ní pé a ní nǹkan tó fa sábàbí tàbí ṣe fi wáyé. Ẹnìkan ló yẹ sọ́dákọ̀ ẹ́ fún àwọn ahlu súfà nígbà tí ò títàwọn òtí sọ́dọ̀ fún àti yọ sàárà àmọ́ tó yẹ sàárà àmọ́ tó fi pé àpẹẹrẹ ò sí hàn lára àwọn ahlu súfà dé pé ànábì ń sunkún nígbà tánàbí irun ojú ànábì pọ́n. Ànábì wá bẹ̀rẹ̀ sí máa sí àwọn sọ̀hábà lójú kòkòrò kan máa ṣe sọ́dákọ̀. Ṣe ń pàì ṣe sọ́dákọ̀ ló máa yẹn jìyà dé sí jìyà dé yẹn? Ó ní pé kìíní yẹn wọ́n ti pátì, súnà yẹn ti di tán ti parẹ́. Ẹ nígbà tó tánàbí wá ṣe wá sí ẹnìkan lọ́kọ́ wá lọ kó dúkìá rẹ̀ wá lé tó fi ṣe sọ́dákọ̀, táwọn yẹn fi wọ́n lórí tó fi lọ ń kó wá kẹ̀tíkẹ̀tì, ẹ̀rí pé òun ló yẹ nǹkan yẹn tàbí fi sọ̀rọ̀ yẹn. So ṣé in tó ṣe òun, ṣé bídíà ló yẹ ní àbí súnà? Tàbí so ẹni tó bá yẹ súnà tó kú ni. Àríwá wa man sanna sunnatan sayyi'a, ẹni tó bá wá yẹ ọ̀nà aburú, ẹ́ fa alayhi wizruha, Ẹ̀ṣẹ̀ rẹ̀ náà máa wà lórí ẹ̀. Kò yí báyìí sí. So eléyìí báyìí ní nǹkan tí wọ́n máa ń mú wá ní àwọn ìrújú láti sọ pé bídíà tún hasana bẹ̀. Kò síbi tánà bí ti sọ̀rọ̀ nípa bídíà kan kó bídíà kan dáa. Kò yí báyìí sí. Ànábì man amila amalan laysa alayhi amruna fahuwa radd. Ẹni tó bá ṣe jẹ́ kan nú ẹ̀sìn tí ò sí amúra wa Ànábì lórí ẹ̀, á dá padà sí ní kò dá. Kọlọ̀wà kó sànù wa. Allahu a'lam.
Salamu alaikum. Ẹ̀rákùn, ẹni tí ó já sí pé ó ń wo iṣẹ́ tó dẹ̀ jó nǹkan, ǹjẹ́ gúdáyọ̀ ló wà lérí ẹ̀ sí ààrẹ tó lè kírun ní ẹ̀yìn rẹ̀? Nítorí èmi ti takò pé a lè kírun lẹ́yìn ẹni tí ń wo iṣẹ́, bí a kó sì di ọ̀rọ̀ ìfàǹfà, bí a ní ká bẹ̀rẹ̀ sí a lè kírun ní ẹ̀yìn irú ẹni bẹ́ẹ̀.
Náà bí ọ̀tọ́ bèèrè ìbéèrè tó dáa ní torí pé náà àwọn aburú tó wà láwùjọ wà ní táwọn yìí sì fi ń já àfáànù lọ́málẹ́yìn sí sí àfáà láwùjọ wà yìí, irú àwọn iṣẹ́ burúkú tí ń ṣe iná sọ ẹ̀. Wọ́n ní ṣé kí ni ìdájọ́ ẹni tí ń woṣẹ́ tí sì ń jó nǹkan àbẹ́ni tí ń jó nǹkan? Ẹni tí ń woṣẹ́ ṣírkù ní ṣe, ẹbọ kò síyè méjì mẹ́, ẹbọ òun náà ní ṣe. Kò yí báyìí sí tó bá rẹ̀ tí ń woṣẹ́ ẹlẹ́bọ ni. Kò yí báyìí sí. Ṣùgbọ́n ká lùsúnà jama'a tó pè yẹn lẹ́lẹ́bọ, ká tó fún ilẹ̀ pé tábà sọ pé lágbájá ń ṣẹbọ, ká tó sọ pé ẹlẹ́bọ ẹni yẹn, ó ní àwọn májẹ̀mú tí a wò sí kí ní yóò sí pẹ̀lú ẹ̀. Tá bá ti rí kò sí pẹ̀lú ẹ̀gbà ẹ̀rá tó fi rinlẹ̀, sí kìí kó sàṣìṣe ni, sí kìí kó gbàgbé ni, sí kìí kó wọ́n jẹ́ ń pa ni, sí kìí kó jẹ́ aláìmọ̀kan ni, sí kìí kó sí àyà gbóyé. Tá bá rí gbogbo àwọn nǹkan yìí pẹ̀lú ẹ̀, á gbìyànjú á ṣàlàyé fún àwọn létí tó bá gbàgbé, tó bá ṣàṣìṣe á correct ẹ̀, tó bá jẹ́ aláìmọ̀kan á kọ́. Kò rí báyìí, tó bá yẹ pọ́n jẹ́ ń pa ni, a máa ṣàdúrà fún kọ́lọ̀wà lẹ́gẹ́lá kó là kún bí ọ̀rọ̀ ọwọ́ àjẹ́ nípa yẹn. Tó bá sí àyà tú, a ṣàlàyé fún pé àyà tó sì gbọ́ èèyàn o kò rí báyìí, tọ́nà wà lẹ́gẹ́lá gbà lérò ní. Tó bá wá takú lẹ́yìn rẹ̀, ó dẹ̀rẹ́bọ̀, ó di kèfèrí. A ní kí òun yẹ wà látàrọ́mà torí kò ní ọ̀run. Bẹ́ẹ̀ lẹ́lẹ́ tí ń jó nǹkan, ẹni tí ń jó nǹkan wà lè pín sọ́nà méjì. Tó bá yẹ pé síhìrù ní ṣe idán, nǹkan tí ń jó idán níbi ń ṣe, kò rí báyìí sí yìí, idán ẹbọ ni, kúfùrù ní síhìrù. Wa ma kafara Sulaimanu walakinna shayatina kafaru yu'allimuna an-nasa as-sihra. So idán ẹbọ ni, kò rí báyìí sí yìí, ká máa ṣe dán ẹbọ ni. Tó bá wáyé pé nǹkan tí ń jó yìí, ó jó nǹkan, ó ní ẹfi fọ́kọ mu. Kò rí báyìí sí, ó jó gúnwòsàn ara, ó ní ẹfi fọ́kọ mu. Kìí ṣe pé yóò jẹ idán bí pé yàn lóògùn náà ni nǹkan tó ṣe. Kò rí báyìí sí. So ẹnu mọ́ ni pé á kíyèsí nǹkan tó jó. Kò rí báyìí sí. So á kíyèsí nǹkan tó jó yẹn. Ìgbà míì èyàn lè jó, kódà wọn máa ń ṣe lásìkò Ànábì sallallahu alaihi wasallam, lára àwọn ṣúgbà táwọn oní jíjó nǹkan máa mú wá nù. Ní tá bá lọ sójú ogun, wọ́n máa mú àwọn obìnrin kọ̀ọ̀kan dání. Tí wọ́n bá dá ọgbẹ́ ńgbà míì, wọ́n á máa jó kíní ẹ̀mí ẹ̀. Wọ́n á jó, tán bá jó, tán bá fi sí ojú ọgbẹ́, ní máa ń dá ẹ̀jẹ̀. Tí ẹ̀pẹ́ jíjó nǹkan náà nù, kí n máa nǹkan ní ìsìnkú tí n bá jó kíní yìí o, tá bá jó, nǹkan tó jẹ́ halal náà ni o. Tá bá wá jó, tá bá fi sójú ọgbẹ́, ó lè san egbò. Ẹ dákun, sí aburú mẹ́mí yìí? Àtàdáwí nù. Àwọn wòsàn nìyẹn. Ṣùgbọ́n mo ń jó nǹkan ní jíjó nǹkan ẹ́ ẹ̀hẹ́ àwọn nǹkan ẹlẹ́mìí, à ń jó músù, à ń jó ẹyẹlé, à ń jó gà. Àwọn tí ń jó yìí, idán ni wọ́n ń ṣe o, idán ni wọ́n fi yíò ṣe. Òwe báyìí wọ́n èébí ìṣògùn kọ́ o, wọ́n èébí ìṣògùn ẹ̀fọ́ rí o.
Ọgbà tó ti kú lọ, ọgbà tó ti kú tẹ́lẹ̀ tán wá gbé.
Ẹ́ àtọ̀gá ayé gẹ́ àtẹ́lẹ̀ tó ti kú gẹ́. Kò yíra ní sí ẹbá tí ń jó nǹkan abẹ̀mí.
Àtẹ̀yìn ayé àtẹ̀yìn òkú.
So gbogbo orú àwọn ìyẹn ẹbá ti rí yóò padà jó èèyàn o. Àwọn tí bá ń jó nǹkan báwọn, wọ́n padà jó èèyàn, wọ́n padà jó ká, wọ́n padà jó etí, wọ́n padà jó orí. Ẹbẹ́ tí ní wọn tó wọ́n ń tẹ̀ wọ́n nísìn, àwọn tọ́lọ̀ ní kásì wọn mọ̀ tú nìyẹn. Wọ́n ń bẹ ládùúgbò náà tẹ́ tọ́lọ̀ tí ní kásì wọn tú, kò sádùúgbò tí wọ́n sí. Kò sí àdúgbò táwọn tí ń jó nǹkan ò sí. Wọ́n sì ní wọ́n ní àwọn kíní mọ́nu yẹn, àwọn pàtì èèyàn kan ṣe pamọ́. Ọlọ́run ó tú àṣírí yín wàláhì. Pẹ̀lú Ọlọ́run ó tú àṣírí yín. Ẹ̀yin apààyàn burúkú yìí. Kò ibá wàláhì Ọlọ́run àwọn burúkú yìí ọmọ burúkú wọn náà.
Wọ́n gbígbà wọn.
Wàláhì kí ẹ máa mójútó àwọn ọmọ kéèkéé ni ó burú gan. Wàláhì wọ́n kà máa pa àgbàlagbàgẹ́ kó mójútó ra rẹ̀, ẹ má rìnrìn burúkú, ẹ má rìnrìn fún wàláhì. Táwọn já ṣẹ́rọ̀ jáde ọmọ wòye wípé ẹ Ọlọ́run orí rẹ̀ 5 million rẹ̀. Wàláhì bí kọ́ han orí rẹ̀ bọ́lẹ̀. Tó bá rí àǹfààní tó bá rìn lóru lẹ́gbẹ̀ẹ́lé rẹ̀. Wàláhì lókè lélẹ̀ mẹ́wọ̀n. Àwọn àdúgbò kan mẹ́tọ́ pé nígbà kan ìmọ̀ tí ìdí ẹ gbọ́rọ̀ lálẹ́bẹ̀, wàláhì tẹ́ bá rìn lálẹ́bẹ̀ ẹ̀dára lálágbàdo gan bí. Ilé àwọn jálàbí kan mẹ́tọ́ pé gbogbo ẹ̀ lọ́mọ̀ láti gbogbo ẹ gbọ́rọ̀ gbàbẹ̀ nígbà tí ilẹ̀ bá dá. Wàláhì èèyàn lọ́nu àfá. Yọ wọ́n tó ma wọ́n tó dẹrú kílẹ̀ tó ma ọlọ́ọ̀bó ṣàánú wa o. So gbogbo orú àwọn ẹjọ́ tó bá yẹ tí tó nǹkan tó rèé, ẹlẹ́bọ ni o, ṣírkù ni o, èèyàn lè kírun lẹ́yìn rẹ̀ o.
هذا والله أعلم.
So inshallah wọ́n ní ó ti tán báyìí. So inshallah títí dìgbà mí tí a máa pàdé ní oṣù tí ń bọ̀, abẹ́lọ́wọ́ bá ilé kẹ́lákọ́nù kọ́ sọ́wọ́ àti wà náà lọ. أقول ما تسمعون، أستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.